Ẹ kú lé làákàrà lé o, ẹ kú ọ̀nà làákérò ọ̀nà. Bó o ní ojú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín? Bó o lè ní iṣẹ́ ti délé, iṣẹ́ ti padà sílé, bó o níṣẹ́ ọdẹ ọdún bí? Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó tún mú ojú wa pàdé, ta tún ríra wa lénìí ní alẹ́ yìí, gẹ́gẹ́ bí mo ṣe ṣèlérí pé a máa pàdé lálẹ́. Àmọ̀kú ti yíyọ Ọlọ́run lórí ọ̀rọ̀ ti plane tí wọ́n ló ṣẹlẹ̀ o. Ṣùgbọ́n èmi ṣẹ̀ ń gbọ́ ni o, n ò sì tí ì gbàgbọ́, torí ẹ̀ ni mo ṣe tètè ya wá online kí n wá sọ fẹ́yìn tèmi, ẹ̀yin tẹ́ wà lẹ́kọ̀ọ́ níbi tó ti ṣẹlẹ̀ gangan, torí mo mọ̀ pé mo láwọn èèyàn tí wọ́n ń gbé ní àárín gbùngbùn Ìkẹjà ń bẹ̀rùn tí lẹ́gbẹ̀ẹ́ ibi tó ti ṣẹlẹ̀. Enable sà, enable bó ìyàwó Ọpẹ́yẹmí Ọlágòkè Yusuf, èwo ni enable? Kí lẹ́ni kí n enable? Ọ̀rọ̀ tí ọkọ̀ bàálù kékeré tán ló já ní àárín gbùngbùn Ìkẹjà, ìyẹn ló kún mi lóminú o. Ó ṣe mí ní kàyéfì ni mo ṣe ní kí n tètè wá béèrè, kí n sì mú tó yín létí pé ṣé àyín náà ti gbọ́, ṣé lóòótọ́ ni o? Torí gẹ́gẹ́ bí ìròyìn tí à ń gbọ́, wọ́n lọ́kọ̀ bàálù kan já níkẹjà, láàárín gbùngbùn Ìkẹjà ní Ọba Akran gangan. Ẹ̀ ń bá mọ̀ Kẹjà dáadáa, mo mọ̀ Ọba Akran yẹn dáadáa. Wọ́n ní ilé epo AP kan wà ń bẹ̀, ń ò mọ̀ bóyá ilé epo AP ṣì wà ń bẹ̀. Ókè, ṣé P ní ṣá ilé epo tẹ́mi mọ̀ ń bẹ̀ yẹn? Kí lorúkọ ilé epo yẹn náà? Bóyá Forte, bóyá AP ní tẹ́lẹ̀ tó ń sọ di Forte. Ilé epo kan tó wà níkẹjà tí epo bá wọn tó máa ń tepo di òru yẹn, wọ́n sọ pé rí abẹ ló ti ṣẹlẹ̀ tí ọkọ̀ bàálù yẹn ti já. Mo wo fídíò yẹn, mo sì ti confirm ẹ̀ báyìí pé lóòótọ́ ni. Ó àdá, ẹ ṣeun ṣeun, ẹ ti ń bá mi confirm ẹ̀. Muritàlá Ọládùà Tìjání, ẹ ṣeun ṣeun. Wọ́n ní bẹ́ẹ̀ náà ni o. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí wọ́n ní àwọn ẹ̀mí àwọn èèyàn mẹ́rẹ̀ẹ̀rin tó wà nínú ẹ̀, pé kò sí eléyìí tó sọ ẹ̀mí nù wọn. Lóòótọ́ wọn náà farapa, ṣe ló laná gidigidi ni. Ẹ̀rù bà mí nígbà tí mo wo fídíò yẹn. Ó ti pẹ́ tá a ti gbọ́rú eléyìí, ìròyìn burúkú ni. Ṣùgbọ́n a dúpẹ́ wípé kò mẹ́mi lọ. Lóòótọ́ kì í ṣe bàálù ńlá, bàálù kékeré ni tí wọ́n ń fò láàárín àdúgbò kan sí àdúgbò kan. Wọ́n lọ àwọn òyìnbó méjì àti àwọn ọmọ Nàìjíríà méjì náná wà ń bẹ̀. Fídíò picture yẹn náà ni mo ra screenshot tí ẹ̀ ń wò yẹn, nítorí pé Facebook lè mọ́ wá gbà wá láàyè ká ṣó gbogbo ibi tí iná yẹn, torí iná sọ gan gidi ni. Ọ̀pọ̀lọpọ̀ ni ó sì ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tó ń tara tó ń dúpẹ́ fún àwọn tí Ọlọ́run kó yọ nínú ewu yìí, nítorí wípé ṣe ni wọ́n ó ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ń kàyéfì pé báwo ni wọ́n ṣe náà ṣe ráyè jáde láì ṣe wípé ó gbẹ̀mí wọn, torí ó laná gidi ni. Ẹ sì mọ̀ pé ọkọ̀ bàálù bó bá ilé jábàrùn, wàhálà ni mo ń dálẹ̀. Kì í sì ṣe pé bóyá Ọlọ́run kó àwọn mẹ́rin yẹn nìkan yọ, gbogbo àdúgbò tó ti já náà, a gbọ́ wípé èèyàn kankan kú. CCTV camera kan ló gbé ti ṣọ́ọ̀bù kan ni ló gbé. Ṣọ́ọ̀bù yẹn ló wà ní oríta àbí tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Àjálù burúkú ni o, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè nínú gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà yìí. Ká tó wá máa gbọ́ wípé ọkọ̀ bàálù kan láì ṣe Bellevue, láì ṣe gbogbo àwọn ọkọ̀ tó ti já sẹ́yìn tí wọ́n ń lọ láti ìpínlẹ̀ kan sí ìpínlẹ̀ kan. Ṣùgbọ́n eléyìí kì í ṣe ọkọ̀ bàálù akérò, ọkọ̀ bàálù tó jẹ́ wípé èèyàn bíi mélòó kan ló kó. Àmọ́ bóyá ń ṣe research kiri ni, bóyá wọ́n sì ń gbafẹ́, wọ́n ń gbatẹ́gùn kiri ni. Ṣùgbọ́n ìròyìn tó ń tẹ̀ wá létí leléyìí. Ẹ á tiẹ̀ tún rí nínú fọ́nrán yẹn tí èèyàn kan sọ pé ó ti ń bọ̀, ó ti ń bọ̀, bí ẹni wípé wọ́n ti sọ tẹ́lẹ̀ pé ọkọ̀ bàálù kan fẹ́ já, ṣe ló gbé kámẹ́rà sójú ibẹ̀ tó ní à ó ti ń bọ̀, ó ti ń bọ̀, ó ti ń bọ̀, ó nìyẹn o, ó ti já o. À ó wá ṣèmí ń kàyéfì pé ṣé ẹni yẹn mọ̀ wípé ọkọ̀ bàálù yẹn fẹ́ já ni, àbí inú ilé níbi tí wọ́n ti ń wò nínú CCTV camera nínú ṣọ́ọ̀bù yẹn, ṣé ibẹ̀ ni ó ti rí wípé ó fẹ́ já ni? Eléyìí ṣe wá ń kàyéfì o. Ṣùgbọ́n ọpẹ́ ní fọ́lọ́run Elédùmarè. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní area Ìkẹjà, ẹ jọ̀ọ́, ẹ bá wa tún confirm ẹ̀, nítorí pé lórí ìkànnì, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, àwa ò kí gbé ìròyìn ẹlẹ́jẹ̀. A sì fẹ́ kí a kún àwọn tán pera wọn ní blogger ìsọnù tó jẹ́ wípé ìròyìn ẹlẹ́jẹ̀ ni wọ́n máa ń gbé, gbọ́ yìí sọ yìí, rumour ni wọ́n máa ń gbé káàkiri. Ó dìgbà táwa bá fojú ara wa rí kí a tó lè wá sọ. Bẹ́ẹ̀ náà la sì máa ń gba ẹ̀yin tiwa níyànjú wípé bẹ́ẹ̀ bá wà ní àdúgbò bẹ̀rùn, kẹ́ ẹ bá wa mójú débẹ̀, kẹ́ ẹ bá wa mójútó, kó tó di wípé àmùtúmọ̀ gbọ́ pé kì í ṣe Nàìjíríà ló ti ṣẹlẹ̀ o, kì í ṣe Ìkẹjà ló ti ṣẹlẹ̀ o, kì í ṣe Ọba Akran ló ti ṣẹlẹ̀ o. Ṣe mọ̀ pé kò ní dáa ẹ̀ẹ̀kan mú Bọ́bì ní onírọ́, ẹ̀hẹ́ Bọ́bì tí gbogbo yín ń pọ́nlé tẹ́ ń gbé sórí. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń bá mi like, bẹ́ẹ̀ ṣe bá mi love ẹ̀ yẹn. So kò ní dáa kán mú wa lónírọ́ o, ni a ṣe máa ń sọ pé kẹ́ bá wa check ẹ̀ wò, kẹ́ bá wa tún rí confirm ẹ̀. Bẹ́ẹ̀ náà sì ni you are watching from Ọ̀yọ́, Olúwa Mighty Boy, you're welcome. Bó o lọ́yọ́ o. Ṣé mọ̀ wípé ńgbà tí a sọ ìròyìn ti United States Embassy wípé wọ́n ń kọ́ embassy tó tóbi jù sí àárín gbùngbùn island ní Èkó. A sọ fún yín, ṣùgbọ́n a tún sọ fáwọn tiwa tó wà ń bẹ̀ pé kán bá wa confirm ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni àwọn èèyàn wá sì ti ń confirm ẹ̀ pé lóòótọ́ ni o, wọ́n ń ṣe o. Torí ẹ̀ náà la ṣe ní ẹ bá wa tún confirm eléyìí o. Emmanuel Owólabí, brother mi dáadáa, kí Ọlọ́run máa ṣàánú fún wa o, brother mi. Òtítọ́ ni o, Ìkẹjà náà ni o. Ah, ó ga. Àwárí èèyàn kankan ní orí ìkànnì tí ó sojú ẹ̀ tó lè bá wa dá sí i. Àárẹ̀ èèyàn kankan tó sojú ẹ̀ tó lè bá wa dá sí i. Eléyìí ní agbára o, ṣùgbọ́n gbogbo ilé ìròyìn ni wọ́n ti ń gbé káàkiri. Gbọ́nú tèmi dùn wípé kò kọjá àfaradà, kò sì jù báyìí lọ. Ọpẹ́ ni fún Ọlọ́run Elédùmarè o. A ní ríru eléyìí mọ́ o. Ṣùgbọ́n bó bá ṣe jẹ́, ẹjọ́ ẹ jẹ́ kí ìjọba kan bá wa tún ṣe ìwádìí fínífíní, kan bá wa tún ṣe ìwádìí sí i, nítorí wípé àmọ́ tán wá kiri, àmọ́ ìdí tó fi já, àmọ́ tó ṣẹlẹ̀ gangan. Tá bá ṣèwádìí yìí, a lè dènà kírú ẹ̀ tún ṣẹlẹ̀ láwùjọ wa, torí wípé téèyàn bá wádìí nǹkan tó wádìí ẹ̀ dájúdájú, kò ní lè jẹ́ kí irú láabi yẹn kó tún lè ṣẹlẹ̀ mọ́. Gbogbo yín ni mo kí, gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá sí ètò. Sẹ́ni Muideen, ẹ kúrọ̀lẹ́. Ṣé ẹ ti délé? Kí láago sọ lọ́dọ̀ tí níbi tẹ́ ti ń wò mí? Orílẹ̀-èdè wo lẹ́yìn tí ń gbọ́ mi? Ṣé ẹ ti délé láyọ̀ àtàlàáfíà? Torí èmi fẹ́ make sure pé kò sí nǹkan kan tó ṣe àwọn tèmi, ṣé ò sí èèyàn kankan tó farapa, ṣé ò sí èèyàn kankan nínú àwọn èèyàn wa tí ó kàn, torí wípé inú tèmi tiẹ̀ ti dùn náà, ọkàn mi ti balẹ̀ nígbà tó ní kò mẹ́mi lọ. Tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀ ńlùú èbó, a máa ń yára láti sáré gbé táàtì ẹ̀ tún mọ́ fi ẹ̀wù ìgbà kan tí nǹkan bá ń ṣe, nǹkan kan ṣẹlẹ̀ ní France, gbogbo wa là ń sáré gbé wípé à ń bá wọn kẹ́dùn, tá à ń fi sórí social media, tá à ń fi sórí kíní wa. Báwa náà bá lè tún mọ́ gbérù gbèsè yìí tí nǹkan bá ṣẹlẹ̀ ní Nàìjíríà, káwa náà mọ́ check àwọn tiwa pápápá. Ìgbà kan tó ṣẹlẹ̀ ní UK náà, àwọn ará UK ti ń mark ara wọn safe. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tèmi, ẹ mọ́ mark register, kẹ́yìn náà mọ́ mark ara yín safe. Family kan ni wá, àwa fẹ́ràn ara wa ń bì. It is 3:32 p.m. here in Atlanta. Ìyá wa Moving Mountains, 3:32 in Atlanta. Ah, ó dà bẹ́ẹ̀, ṣeun ṣeun. Bó ní Atlanta, bó lójú ọjọ́ ṣe rí? Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ bá sì léèyàn ń kẹjà, ẹ tètè mọ̀ pé wọ́n kẹ́ mọ́ wo àlàáfíà wọn o. A mọ̀ pé nǹkan kan ò ṣẹlẹ̀ séèyàn kankan, ṣùgbọ́n a tún jẹ́ ká fìfẹ́ hàn síra wa pé a mo gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ níkẹjà o, ẹ̀yin èèyàn mi tó wà ń bẹ̀, ṣàlàáfíà lẹ wà o? Àwọn náà sì sọ fún yín pé àlàáfíà. Nínú eléyìí ni a ti ń fìfẹ́ hàn síra wa, tí a sì ti ń fi àánú hàn. Ẹ bá mi love program, ẹ dẹ̀ bá mi share ẹ. Kí ni mo ṣe fún yín rọ̀lẹ́ yìí? Ẹ ṣé torí ìròyìn tá a mú wá, kò sẹ́ni tó kù. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kò sí ẹni tí ó sọ ẹ̀mí nù. Oseni Muideen, wọ́n ní 8:23 p.m. nílùú o, Edo State, Nigeria. God bless you, God bless Edo State. Kazeem Wahab, well done sir, well done to you too. Ẹ ṣé bẹ ṣe ń bá mi like yẹn. Ẹ bá ń fi love sí, ẹ bá ń fi love kún, like nìkan kọ́, ẹ bá ń fi love kún, ẹ bá ń fi love kún. Torí ẹ̀ ni a ṣe ń pè pé àlàáfíà lójoojúmọ́, wípé tàlàáfíà bá wà nílùú tí ọkàn sì balẹ̀, á rí mú mi, á lè fi pillow, á fi rọrí, á sì sùn, á họ ọrùn. Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ la ṣe ń check ara wa. Kámú yẹn kúrò. Ìyẹn ni ìròyìn tí mo wá sọ fún yín gangan tó jẹ́ ń sáré wá, torí mo fẹ́ sọ di kóléètì díẹ̀ kí n tó ṣe program ní, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀yin tèmi gan ẹ ti dúró dè mí. Gbogbo alámọ̀jọ́ ń ṣiṣẹ́ takuntakun. Ẹ jẹ́ n kọ́kọ́ fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin tí ẹ ti join wa, ẹ̀yin tẹ́ ń like àtẹ̀yin tí ẹ ń drop comment. Ìyá wa Fúnmilọ́lá Bello, ẹ kú iṣẹ́ takuntakun, my brother. Àjọ ń ṣe ni o, láì dẹ́nì kankan sí. Ṣe rí wípé àwọn èèyàn wa ló ti ń fún wa ní update yẹn wípé ó ṣẹlẹ̀ o, ó sì àwọn ti confirm ẹ̀. Ìyá wa Bùnmi Jẹ́gẹ́dẹ́, good evening Bobby, how is today work? Today work is going oh, is going. Bóun ni ojú ọjọ́ lọ́dọ̀ tí yín náà? Mo lérò kó ṣẹnu rẹ̀. Emmanuel Owólabí láti Ogun State, Ìlíṣàn Rẹ́mọ, along Ìròjú Ìjẹ̀ṣà Ìjẹ̀bú, off Àgọ́ Ìwòye Road. Ọlá ní ọjà wa ní ìlú Ìjẹ̀ṣà Ìjẹ̀bú. Àá, ó ga o, bàbá wa Emmanuel Owólabí, ṣé ẹ fẹ́ ká bá yín nájà ni? Gbogbo àdírẹ́sì yín lẹ ti fi ilẹ̀ yìí. Ó ga, inú mi dùn fún Yorùbá tẹ̀ kọ́ ọ̀hún, ó yé mi yéké. Akínyìn ò ní Ìjẹ̀bú, Ìlíṣàn, Ìjẹ̀bú, Ìjẹ̀ṣà Ìjẹ̀bú, àbí kílẹ̀ kọ́ yìí, Ìrọ̀lú, gbogbo ẹ̀ náà ó ṣáà ti mọ, ó sì mọ sí déédéé. Abdulrahman Akínkúnmi, well done my brother, well done to you too. Sheikh Mubarak Akorede Kúnfàyàkùn, ẹ lọ́la Kúnfàyàkùn, you are moving. I love your presentation. Ah, ọlá yín náà ni mò ń jẹ́ o, ẹ̀yin ni mò ń wojú yín, ẹ̀yin ni mò ń rí tínú mi fi ń dùn, tara mi fi ń yá gágá. Akim Ìṣọ̀lá, good day, good day to you too. Ajibola Ebenezer, well done sir from Ìpókíà. Ẹ bá wá ṣèdè Ìpókíà, ẹ̀yin tí ọ̀rí kọ̀hún ọ̀họ̀rí, àwọn tó ọ̀rí nù, ní ẹ̀bá bọ́dà Àsẹ̀mẹ̀. Mo kí yín dáadáa, mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí yín tológun tológun. Mustapha Ìṣọ̀lá, bàbá mi dáadáa, gbogbo yín ni mo kí. Àkó ètò sà. Àfáà Aminu tí Amiyu, àwọn àfáà wa, gbogbo yín ni àti ara ànábì ta kí yín o. Abuọlákùnrin o, àfáà Aminu tí Amiyu Quadri Ọláyínká, watching from Libya. Bó ní gbogbo Libya, gbogbo Tripoli, ṣàlàáfíà lẹ́wà ń bẹ̀? Michael Thomas, well done. God will continue to give you more knowledge. Amen. And you too. Ẹ ní wọ́gbọ́n tí o, ẹ ní ṣubú dànù. Ọlánrewájú Muideen, Master Bobby, been a while. Ah, ṣé kò sí táàrí yín? Ó tó jọ mẹ́ta lóòótọ́. Bobby wàá rèé, ó ló wà nù Bobby. Mo mọ̀ wípé Facebook àbí tẹ́ ti ń tà pẹ̀lú ṣèǹjẹ̀ mọ́ yín lọ́wọ́, kì í ṣe búbì, Bobby ni. Ṣeun ṣeun. Ibrahim Ayinde Ọpẹ́yẹmí, Ọpẹ́yẹmí, wọ́n fi áàbù sáàrin ẹ̀. Ṣé Yorùbá náà lẹ sì tágbé? Ibrahim Ayinde Ọpẹ́yẹmí, bóyá torí pé wà ń Burkina Faso. Bó ní ojú ọjọ́ ní Burkina Faso? Sí òṣogun, sí òsọtẹ̀. Ajíbọ́lá Ebenezer, kéètì gbé àwọn ará ọ̀họ́rínú. Ṣé kéètì gbé lẹ fi ń kíyàn ní ipò kíá ni? Mo rò pé èdè Ègùn lẹ máa ń sọ ní ipò kíá ni. Èdè Ègùn lèmi rò pé máa ń sọ o. Mọ́ gbé sá lọ Facebook, mọ́ gbé sá lọ, aránṣẹ́. Ọláyíwájú Síjọ́ Adé Alimat, well done sir. Àjọ ń well done náà ni o. Azeez Ramon Ari Kéwúyọ, ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run àtúbọ̀ ṣe àlékún agbára. Amina Yarobi Arówólò Adékúnlé Najim ọ̀ndà, wọ́n gbé lọ Facebook, ń ránṣẹ́. Bobby, I love your analysis from Ajia Governor Seyi Makinde village. Ah, ṣé yàwó bàbá wa Ṣèyí Mákindé nù? Bobby, I love your analysis from Ajia Governor Seyi Makinde village. Ah, ṣé yàwó bàbá wa nù? Ah, ó dáa o. Aṣáà ti rí i pé ẹ dárúkọ Ṣèyí Mákindé. Ẹ mọ́ bá wa kí bàbá wa nìbàdàn, lọ́yọ̀ọ́ State. Ọ̀yọ́ State ò ní dàrú, Ìbàdàn náà ò ní dojú délẹ̀. Ọpẹ́yẹmí Adélakùn, good, yóò mọ good náà ni, kò ní bàdì. Abdulaziz Ọlátóyọ̀sí, ẹ kú iṣẹ́ takuntakun sáà. Mo comment for program yín lórí One Trail Line. Mo mọ ibi tí jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ ṣá ṣeun, ẹ ṣeun, ẹ mo dúpẹ́ dúpẹ́. Ibrahim Ayinde Ọpẹ́yẹmí sáà, I want to chat with you WhatsApp. Go ahead, chat with me. Mo nọ́mbà mi wà ń bẹ̀ wọ́n. Adéṣọlá Túndé Marvelous, wọ́n ní well done sir, yín náà well done. Ẹ gbogbo alájọ ń well done. Please help us advise our president about ECOWAS. Ẹ á sọ náà nísìn torí ẹnu ti ń kún bàbá wa ọmọọba. Ẹ káalẹ́ o. Ọmọọba náà ni ọmọọba Ọlọ́run Elédùmarè, torí àkíjòyè ńlé wa, ṣùgbọ́n ọmọọba Ọlọ́run Elédùmarè ní mí. Ẹ ṣeun ṣeun, bó lẹ ṣe mọ̀. Ọlámi Clef, àwọn tí hip hop nù, ẹ ṣeun ṣeun. Mú Kadem Nurudeen, well done sir. May Almighty Allah bless more with knowledge, understanding. Amina ya Rabbi. Kí tí gbé èdè Àwórì ni. Ah, ètò ok, èdè Àwórì ni. Èmi náà kí yín o, kò ní gbé o. Kí tí gbé. Abdulrazak Shitu, ẹ kú iṣẹ́ o, ṣé àṣeyọ ẹ ó ṣe àṣeyọrí. Àmì àmì o, àmì. Èmi náà ń gbádùn yín. Love you more. Ayọ̀lá Sàlámì, èmi náà love yín. Ibrahim Ayinde Ọpẹ́yẹmí, ok. Abiodun Bankole, ojoojúmọ́ ni mo mọ̀ rí yín. Good job ṣáájọ́ ń ṣe ni. Ọlá Ṣéwù ló sọ̀rọ̀ wípé ààrẹ onímọ̀ Bobby pẹ̀lú Yorùbá tó fún wáyé. Ọlá Ṣéwù tó yọ̀ sí bàbá wa dáadáa, ẹ ti fi onímọ̀ sí ẹ tí mo ṣe like ẹ̀sìn mùsùlùmí nù, torí wọ́n máa ń wá ìmọ̀ kún ìmọ̀ ni, wọ́n fi ìmọ̀ ṣeré. Wọ́n ti fẹ́mi náà mọ̀, wọ́n ti fi professor sẹ́yìn orúkọ mi. Professor Bobby ni ẹ mọ̀ pè mí látẹ̀yìn lọ pẹ̀lú Yorùbá tẹ̀ ń fún wa. Ẹ ṣeun ṣeun, Ọlọ́run náà ni ó fún wa ṣe. Abdulaziz, ẹ bá wa sọ fún Mr President kí wọ́n fún mẹ̀kúnnù ní àǹfààní láti pè wọ́n sórí aago bó ṣe ẹ̀kan. Ọ̀rọ̀ gidi lẹ́sìn sọ́hun o, tó rán máa ń ṣe ń bí dáadáa, wọ́n máa ń ṣe ń bí dáadáa. Ìgbà kan ni wọ́n tiẹ̀ máa ń ṣe náà ní Nàìjíríà, àbí Nàìjíríà náà kọ́? Ó dà pé wọ́n máa ń ṣe Nàìjíríà àbí ìpínlẹ̀. Ó dà pé ìpínlẹ̀ ni wọ́n ti máa ń ṣe, tí wọ́n máa gba àwọn èèyàn láàyè, àwọn student lẹ́ẹ̀kan ṣoṣo ọjọ́ kan tó máa jẹ governor tàbí tó máa jẹ president Nàìjíríà fọjọ́ kan ṣoṣo. Ó dà pé wọ́n ti ṣe rí Nàìjíríà lórí níjọba àpapọ̀. Bàbá wa Tinubu, ọ̀rọ̀ kàn yín o. Òun náà ní bẹ́ẹ̀ bá wá nọ́mbà mi dáadáa, ẹ rí Ibrahim Ayinde, mo fi pamọ́ sórí platform yẹn, níbẹ̀ bá wá ẹ rí. Bashir Salam, ẹ kú iṣẹ́, ó kú iṣẹ́, ẹ kú ọ̀rọ̀ ìlú. Gbogbo alámọ̀jọ́ ń ṣe ọ̀rọ̀ gbogbo àmọ́ ní Nàìjíríà ó dáa, yóò yanjú níṣẹ́jú wa náà ni a sì kó èrè ibẹ̀, àjọ jẹ èrè ibẹ̀ níwọ̀n níwá ẹnì kọ̀ọ̀kan wá tì àti àwọn tó wà nílé àtàwátà wà lẹ́yìn odi, gbogbo apáta làjèrè Nàìjíríà. Ẹ bẹ́ẹ̀ ni, torí bí dídùn rẹ̀ bá ti so tán, torí Yorùbá mọ́ ń bọ̀, wọ́n máa ń sọ wọ́n ní dúdùn lọ́sàn ó so, yóò sì so rere ní Nàìjíríà. Ṣé ẹ wá rí, wọn ò rí àwọn èèyàn bú o. Ká tó advice bàbá wa Tinubu, wọn ò ráwọn èèyàn bú ní ọ̀rọ̀ wípé wọn ò nígbàgbọ́ nínú Nàìjíríà mọ́. Bẹ́ẹ̀ ni wọ́n ní ẹni tí Ṣàngó bá tojú ẹ̀ wọ́lẹ̀, wọn ní bá wọn bọ́ bá kóso. Ẹni tí ó bá ti ṣẹlẹ̀ sílẹ̀ kan abẹ́ẹ̀ méjì tàbí tó ti ṣẹlẹ̀ sí ẹbí rẹ̀ tàbí kan nínú àwọn èèyàn rẹ̀ rí, yóò mọ̀. Ìyẹn ni ó fi mọ̀ wípé nǹkan kan ní Nàìjíríà o.
Ṣùgbọ́n ẹ jẹ́ á nígbàgbọ́, ẹ jẹ́ á ní ìrètí tó múnádóko. Lóòótọ́ wọ́n ti ta irọ́ fún wa, àwọn ará bíi náà ló sì ta á. Bẹ́ẹ̀ ni àwọn òṣèlú yìí náà ni àwọn olóṣèlú, àwọn ọlọ́jẹ̀lú, kò sì yọ bàbá wa Tinubu lẹ̀, gbogbo wọn náà ló wà ń bẹ̀, wọ́n jọ ta irọ́ fún wa ni. Àwa ò ní yọ̀rọ̀ sọ, wọ́n jọ ta irọ́ fún wa nítorí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ò ṣe nígbàgbọ́ nínú ọ̀rọ̀ Nàìjíríà mọ́, torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ṣe ní kò ní í dáa mọ́. Ṣùgbọ́n ṣe rí ahọ́n yìí, ìdá ní bẹ́ẹ̀ dọ́dọ̀ babaláwo, bí ó bá fún yín ní nǹkan, bí ó bá sọ, yóò fún yín, yóò sọ nǹkan kan látòrí ahọ́n rẹ̀. Ó tiẹ̀ ní nǹkan kan tó ń pè ní yọ̀ǹda. Tó bá fún yín ní nǹkan, ẹ yóò ẹ ń sọ pé ẹ ń sọ lọ́kàn yín pé ah, Bọ́bí ti relé babaláwo tó pọ̀. Irọ́, òun ò relé babaláwo. Bí n bá sì relé babaláwo náà, àwọn bàbá wa ni. Ṣùgbọ́n tí à ń gbìyànjú láti sọ ni pé Ọlọ́run tó ṣẹ̀dá ayé gan, tó ṣẹ̀dá àwa tá à ń sọ̀rọ̀ yìí, tó fi ọ̀rọ̀ sí wa níkùn, tó ní ká máa fi dára. Ọ̀rọ̀ ní agbára tó lágbára jù tí Ọlọ́run ní. Ọ̀rọ̀ ní agbára Ọlọ́run, ìparí, òpin, ìbẹ̀rẹ̀, òpin agbára Ọlọ́run, ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ ló wà. Torí ẹ̀ ló sì ṣe máa tó ní ká máa sọ ọ̀rọ̀, nítorí wípé àwọn kan wà, gbogbo nǹkan yóò bá bọ̀ wọ́n ní ògiri létí, ògiri nìkan kọ́ ló létí, gbogbo nǹkan ló létí sáàbàdà. Ẹranko ń gbọ́ràn, lọ́dọ̀ wa ni ò ti gbọ́ràn. Ògiri tó fi rí ògiri tí ẹ fi lè mọ gbọ́ràn, ewéko ń gbọ́ràn, wọ́n ń sọ̀rọ̀ sí ewéko tó sì ń dáhùn. Torí ẹ̀ la ṣe ń sọ wípé ntọ́ ọ̀bà máa fẹnu ìsọ, ara ń tó kó bá Nàìjíríà dòní, ara ń tó ṣàkóbá fún orílẹ̀-èdè Nàìjíríà, ó wà lára ogun ẹnu, ogun ahọ́n. Bí bàbá àwọn bàbá wọn bá fún ọ ní nǹkan kó lọ lò, wọ́n fi yọ̀ǹda sí, wọ́n sọ̀rọ̀ sí, wọ́n fún ọ ní àwọn ọ̀fọ̀ kan, àwọn àsámọ̀, àwọn àpamọ̀ kan pé lọ lò báyìí báyìí ní kò ṣe lò, kó sọ báyìí ní agogo báyìí. Báwọn àáfàá wa náà ó bá sì fún ọ ní ọ̀ǹtú àbí nǹkan kan, wọ́n fún ọ ní yọ̀ǹda rẹ̀. Ọ̀rọ̀ náà sì ní yọ̀ǹda. Ẹ wọ́n bá sì dọ́dọ̀ pásítọ̀ náà, bọ́n bá sọ̀rọ̀ inú àdúrà náà ti mọ́ yọ gbogbo kò mọ́ òkun, gbogbo ẹ̀dọ̀, gbogbo tìfun tẹ̀dọ̀ àdúrà ọ̀hún, gbogbo àṣẹ tí ń bẹ ń bẹ inú ọ̀rọ̀ náà ni. Ọ̀rọ̀ ní agbára o. La ṣe ń sọ wípé bá a bá ti ń wẹ̀yìn wò, tá à ń sọ̀rọ̀ sí Nàìjíríà láwa tá a wà lókè òkun àtàwọn tó wà ń lé ẹjọ́, inú afẹ́fẹ́ nìkan kọ́ ní ń lọ. Àwọn mọ̀lẹ́kà àtàwọn tí ò mọ̀lẹ́kà náà láwọn ẹ̀mí àfojúrí, àwọn ni àmọ́ rán níṣẹ́, àwọn lágbódegbà ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni àwọn bàbá wa tó mọ mímọ̀, àwọn oní tó mọ̀ jìnlẹ̀ dáadáa. Ẹ ń ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́ o. Ẹ mo bu ọlá fún gbogbo yín pátápátá o, gbogbo ẹ̀yin alágbára ayé, gbogbo ẹ̀yin mọ̀nìmọ̀nì, ẹ̀yin tí Ọlọ́run gbé agbára ayé lé lọ́wọ́. Ọlọ́run fún àwọn kan láṣìírí yìí. So ṣùgbọ́n bẹ́ẹ̀ bá wo gbogbo wọn káríkárí, gbogbo wọn pátápátá, ọ̀rọ̀ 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 ó ló pa gbogbo wọn pọ̀. Bó dọ́dọ̀ àáfà, ọ̀rọ̀ ni ó sọ lẹ́yìn tó bá fún ọ. Bó dọ́dọ̀ bàbá babaláwo, ọ̀rọ̀ ni ó sọ lẹ́yìn tó bá fún ọ. Bó dọ́dọ̀ àwọn kìrìsìtẹ́nì náà, ọ̀rọ̀ ni ó sọ kan tó fún ọ. Torí ẹ̀sìn ni ní Ìjẹ̀ṣà, àwọn ará Ìjẹ̀ṣà wọn kì í fọ̀rọ̀ ṣe ọ̀rọ̀, wọ́n ṣépè ju kí ló dálẹ̀ lọ. Ṣùgbọ́n nǹkan kan ní Ìjẹ̀ṣà kọ́kọ́ máa ń ṣe láàárọ̀ kùtùkùtù. Nǹkan tó máa ń ṣe ni wípé wọ́n á kọ́kọ́ súre sórí ọmọ wọn. Ó lè wá di ọ̀sán, kó di ìrọ̀lẹ́, kó dalẹ́, kán máa ṣépè pé lùkúlùkù láì yọjú rẹ jẹ o, kìnìkan kìnìkan, àbí lùkúlùkù fẹ́ yọjú rẹ jẹ ni, àbí ẹ fẹ́ ṣe kìnìkan pọ̀ ni. Wọ́n lè wá máa ṣépè. Ṣùgbọ́n torí ẹ̀ náà ṣe máa ń pòwe kan lálẹ́dẹ̀ Ìjẹ̀ṣà wípé ire òwúrọ̀ ẹ jẹ́ képe àṣálẹ́ ọmọ ọmọ Ìjẹ̀ṣà. Ẹ̀yin ọmọ Ìjẹ̀ṣà, ṣé mo wíire, ṣé mo gbà á? Ìrètí wọ́n ti sú fún wọn láàárọ̀. Ahọ́n yìí náà ni idà olójú méjì sí ní Bíbélì ti wá pé ahọ́n idà olójú méjì àmọ̀pọ̀ bẹ ojú kan lọ̀bẹ máa ń ní, ṣùgbọ́n idà ojú méjì ní bọ́ bá fi síbí yóò gé tó bá ní ó gé, bọ́ fi sí apá àlàáfíà, bọ́ fi sápá ọ̀tún yóò gé gbogbo tó bá ní ó gé. Bẹ́ẹ̀ ni. So idà olójú méjì ni o. A máa fi gbé èèyàn ṣubú, a sì máa fi gbé èèyàn ró, a máa fi ṣépè, a máa fi ṣàdúà, a máa fi súre, a sì máa fi tẹ́ èèyàn rì. Ẹnu yìí náà ni. Torí ẹ̀ ni wọ́n ṣe ní ká bẹ̀rù aláròká. Wọ́n ní aláròká burú ju àjẹ́ lọ. Ó dáa, ìyún kọ́lá wa sọ. Bàbá wa Tinubu, ahọ́n tẹ́ fi bá wa sọ̀rọ̀, orí ahọ́n yín lẹ ti bá wa sọ̀rọ̀, tẹ́ ti fún wa ní ìrètí tó múnádóko. Làwọn náà ṣe tún fi ahọ́n padà fèsì fún yín pé àti gbọ́n tẹ́ ẹ sọ o. Ṣùgbọ́n àwọn èèyàn ò tí ì gbàgbọ́ nù yín o. Àwọn èèyàn wọn ní sùúrù torí ebi ń paráàlú. A sì ti ń gbẹnusọ fún yín wípé kán ní sùúrù yóò dáa, pé lóòótọ́ ẹ̀yin náà kún àwọn òṣèlú àti àwọn ọ̀jẹ̀lú tí àtàwa náà, kì í ṣe olórí nìkan, gbogbo wa nítorílẹ̀-èdè dààmú wa lọ́wọ́ lẹ́nìí, gbogbo wa náà la mọ̀ sí, gbogbo wa, ọwọ́ gbogbo wa ó wà lára ẹ̀. Ṣùgbọ́n la ṣe wá ń sọ wípé a ti ra irọ́ jù, a ti ra irọ́ jù, a ti ra irọ́ jù, kò jẹ́ káwọn èèyàn nígbàgbọ́ nínú yín mọ́. Ẹ jọ̀ọ́, ẹ mọ́ bójú wa jẹ́, ẹ bá wa ṣe kódà. Ẹ jẹ́ ń gbé picture ókè, jẹ́ ń sì filẹ̀ torí àwọn tó ṣẹ̀ ń dé. Ẹ mo kẹ́ fi bàbá wa kan, Ọ̀yọ́ Model Alternative Therapy, àwọn ni wọ́n ń ṣe agbátẹrù ètò yìí, àwọn náà ń ṣe onígbọ̀wọ́ ètò yìí. Bẹ́ẹ̀ bá ti ń kẹ́fí wípé ń tẹ̀ yín díẹ̀díẹ̀, àbí ó ń ṣe lọ́kọ́lọ́kọ́lọ́kọ́ ara yín ń lọ, àbí ẹ̀ ń ṣàkíyèsí nǹkan kan tí ó ṣàjèjì nínú àgọ́ ara yín, ẹ tètè tẹkọ̀ létí Kẹ́ ẹ lọ sọ́dọ̀ Ọ̀yọ́ Model tàbí kẹ́ ẹ gbá wọn láago lórí 08068220707, 08068220707. Ó sì sẹ́yìn odi lẹ́wà, ẹgbọ́n láago wọn fi ránṣẹ́. Gbogbo bẹ́ẹ̀ bá sì ṣàlàyé fún wọn, Ọlọ́run fún wọn lóye, Ọlọ́run fún wọn ní ipá, ó sì fún wọn ní orí ọ̀fẹ́ láti mọ àwọn nǹkan kan táwa ò mọ̀ ní ti lápá àti ìlera. Ẹ kàn sí wọn o, ẹ mọ̀ wòra yín ràn, ẹ mọ̀ fi àkókò ṣòfò, ẹ mọ̀ dènà pẹ́nu. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ fi ìka tó ń dùn yín sábẹ́ aṣọ wo. Bẹ́ẹ̀ ni bákàndún bá mú yàn lọ́wọ́, bó o bá rè ń fi pamọ́ sábẹ́ aṣọ wo, yóò rè kàńbété ni. Bọ́ọ̀ bá tètè múra sí i, mọ́ fi ìka tí ń dùn ọ́ pamọ́ sábẹ́ aṣọ. Tètè kàn sí iléeṣẹ́ Ọ̀yọ́ Model Alternative Therapy. Tí n bá tiẹ̀ lè ráàyè gbé wọn wọlé, wọ́n gbé wọn wọlé káwọn náà bá wa sọ̀rọ̀. Ó tó jọ́ mẹ́ta tí bàbá wa ti yọjú sí a. Bàbá wa Ọ̀yọ́ Model, sí network yín dáńbẹ̀hùn? Kẹ́ ẹ bá sí ìṣẹ́jú 5 ká tó mọ́ ọ lọ lórí ètò lénìí. Mo wá fẹ́ bí ẹ̀yin tẹ́ ń wò mí náà o, torí ọ̀rọ̀ yìí ó ti di ọ̀rọ̀ gbogbo wa o. Ibi tẹ́yìn wà, ipò tọ́lọ̀ ń fi yín sí, níbi ibi tọ́lọ̀ ń yín sí tó ti fi ń so lórí, kí lẹ̀yin náà ń ṣe láti rí i pé Nàìjíríà dáa? Àbí ìṣẹ̀lẹ̀ yìí náà kún àwọn tí ò nígbàgbọ́ nínú Nàìjíríà? Lẹ́yìn bá mọ̀ pé wóró yìí ó mọ̀ ń kọ́ lójú ni. Ẹ jẹ́ ká gba bàbá wa láyè o. Bàbá wa Tinubu, ẹ jọ̀ọ́, ẹ mọ́ bójú wa jẹ́. Bàbá wa Ọ̀yọ́ Model, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káalẹ́ sà.
Àròjù yín, ṣé ò sí ṣàlàáfíà lẹ́wà?
À níná ni o.
Kò sí iná. À ó mọ̀ dá o. Àwọn tá a mú nípa Nàìjíríà yìí náà rè ẹ́ iná mọ̀nàmọ́ná.
Kò sí ná, epo ò tún ṣe é tan generator anyhow.
Bàbá wa Ọ̀yọ́ Model ni mò ń sọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni. Ìgbà tá a bá lo epo ₦4,000 every day.
Àwọn onímọ́tò mọ̀ ń lò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ àti làwọn wa ìgbà táwa tí ò ṣe mọ́tò la fi ń lò nǹkan. Ká fi pọ́ǹpù omi, ká fi ṣe gbogbo ẹ̀nu ilé ní à ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Ọ̀gá, tí ò sì ṣe pé ó mú èrè kankan wá, ẹ̀ kàn ń lò ó.
A kàn ń lò, ká kàn fi tan, ká wo TV, ká charge phone, ká pọ́ǹpù omi.
Ó dáa o. Kí wàá lè wá lérò pé ọ̀rọ̀ tí bàbá wa Tinubu bá wa sọ, kí lè ẹ lè mú jáde ńbẹ̀? Ṣó bomi tútù sí yín lọ́kàn àbẹ́yìn ìgbàgbọ́ nínú ọ̀rọ̀?
Tuntun kankan ò sí nínú ọ̀rọ̀ tí wọ́n sọ. Ṣe àwọn pé bàbá Buhari náà sọrú ẹ̀ kan náà nígbà táwọn náà ṣẹ̀ṣẹ̀ dé.
Ọ̀gá, táwọn èèyàn sọ náà rèé o.
So ààrẹ tí tá a bá ríṣẹ́ tán ṣe, òun lèèyàn tó lè nígbàgbọ́ nínú ọ̀rọ̀ yẹn. So ọ̀rọ̀ wọn la dẹ̀ ń tẹ̀lé láti ọjọ́ 3, ọ̀rọ̀ wọn la ń tẹ̀lé láti ọjọ́ tán ti ń sọ̀rọ̀ àti reaction kankan.
Ẹ kò wá tí pẹ́ náà. Ṣe mọ̀ pé bẹ́ẹ̀yàn bá ń ṣe nǹkan tó bá nà tán, tí ó ń fi ọwọ́ rẹ̀ hàn wá pé bá a ṣe ń ṣeré o, tẹ bá kíyèsí látìgbà tí bàbá ti gorí oyè, wọ́n ń fi hàn wá lẹ́sẹẹsẹ iye táwọn ti parí o, àtìgbà táwọn ti yọ subsidy o, iye báyìí làwọn ti rí fi pamọ́ o, báyìí làwọn ṣe ń ṣe o, àwọn fẹ́ fáwọn èèyàn ní 8 8K o, ẹgbẹ̀rún mẹ́jọ mẹ́jọ o. Ṣùgbọ́n èèyàn ọmọ Nàìjíríà lẹ́ẹ̀lẹ́fẹ̀ẹ́, wọ́n ń gbọ́ràn sí alẹ́nu, wọ́n sì ń fún alábọ̀ bọ́n ṣe ń ṣiṣẹ́. Kí lẹ̀yin rò sí irú ìgbésẹ̀? Torí bẹ́ẹ̀ bá wẹ̀yìn wò dáadáa, ẹ rí i pé àwọn tó ti ṣe kọjá à nírú oore ọ̀fẹ́ yìí.
Ṣe rí, à ń gbádùn gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe yìí lóòótọ́, torí àfẹ́ rírú ẹ̀rí láàrin president, àfẹ́ rírú ẹ̀rí láti òkè presidency sí ìsàlẹ̀ ká máa gbọ́rù nǹkan yẹn. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tó ń ṣe yìí, ṣé ẹ̀yin fúnra lára iṣẹ́ nígbàgbọ́ pé from local government tó súnmọ́ aráàlú jù, ṣé àǹfààní yẹn ṣó lè dọ́dọ̀ aráàlú, kó má jẹ́ pé òkèèrè níbi tán bá ti ń pín bọ̀ díẹ̀díẹ̀ náà kìíní yóò padà parẹ́ sí?
Ẹ wá rí owó tó tẹ̀lé tẹ̀ sọ yìí ló máa ń jẹ́ ìrántí ọ̀rọ̀ wa bàbá Tinubu nínú ọ̀rọ̀ tán kọ́kọ́ bá wa sọ wípé ká láàánú ara wa. Ṣé wá rí náà, àwọn ń tó ṣẹlẹ̀ ní Nàìjíríà tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, ó ti jẹ́ kí ó ti dà àwọn èèyàn lágbónú, ó ti jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀.
Ó ti jẹ́ ká gbọ́n ju àwọn tó ń ṣèjọba fún wa lọ.
Bẹ́ẹ̀ ni.
A nígbàgbọ́ kankan nínú wọn rárá.
Pàápàá jùlọ, ẹ wo ìjọba àbílẹ̀ àti ìjọba àpínlẹ̀, àti ẹ̀ tí wá pa àwọn tì síbì kan bí ẹni wípé wọn ti ẹ̀ wọn
Wọn tiẹ̀ fẹ́ nítumọ̀ rárá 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 nínú ìjọba
owó ìdílé sí o.
Tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Ó jẹ́ wípé wọ́n ti ṣí ojú wa. Ṣé ó ní nǹkan tí Yorùbá ń pè ní ṣíjú?
Bẹ́ẹ̀ ni.
Ó wà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti ṣí ojú wa kúrò lára ìjọba pé wọ́n ti róògùn yẹn ṣe wípé ẹ ṣáà lọ́mọ ìjọba àpapọ̀ ní kẹ́ lọ́mọ pariwo, ìjọba àpapọ̀ ní kẹ́ lọ́mọ pariwo. Tẹ́ bá gbọ́ iye allocation tí wọ́n gbà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó kan state, tó kan kínní bẹ́ẹ̀, àwọn state kan ti wá ń gbègbèsẹ̀ ní South South tó ti ra mọ́tò èròjọ rẹpẹtẹ lọ́rọ̀ wípé nǹkan lé Nàìjíríà yìí náà tí wọ́n ti pín pápápá.
Mo lérò pé àwa náà kéré láyé ìgbà tí wọ́n fi kó mọ́tò TCTC ní Ọ̀yọ́.
TCTC.
Ṣé ẹ rántí? So lẹ́yìn ìgbà yẹn, Ajímọ̀bí náà ra mọ́tò ìrọ̀rùn dé. Ṣèyí Ìdẹ̀ra dé, Ṣèyí Mákindé náà ra mọ́tò omi tuntun. Oríṣiríṣi mọ́tò láti rí. Ìyẹn ò nítumọ̀ kankan sí wa. Tí oúnjẹ bá wálẹ̀, tí iná ń tàn, ṣe rí méjèèjì yẹn tó bá kọ́kọ́ ṣẹlẹ̀ tí à ń rí lò bá ṣe fẹ́, gbogbo irú àwọn nǹkan yìí ò ní gbogbo pé wọ́n fẹ́ pínwó, wọ́n fẹ́ ṣe kíní kan, kò lè nítumọ̀ kankan sí wa. Ṣe rí iná, oúnjẹ, méjèèjì yẹn, ah, number one ní Nàìjíríà o.
Á ti wá ṣe léyìí sí o torí.
Ẹ jẹ́ ká kọ́kọ́ gbà pé epo wọn, lóòótọ́ epo ni wọ́n fi ṣe gbogbo àwọn nǹkan yìí o, but epo yẹn ṣe kò ń ṣe pé a ní àgbẹ́kẹ̀lé kan tó lọ títí nínú epo. Àwọn náà síjú wa síbẹ̀ náà jẹ́ ká mọ̀ pé nǹkan kan wà tí ń jẹ́po. Gbogbo ìgbà tẹ́mi sì wà níbi ọmọ ọdún 10, ọmọ ọdún 12, mi ò mọ nǹkan tó ń jẹ́ petrol.
Ẹgbà tó ìṣòwò yín, nígbà tí ìṣòwò yín náà fi ń rà á, ẹ̀ lé mọ́.
Ẹ no, ìgbà tí òṣòwò wa náà fi ń rà kọ́, even bọ́n ṣe ń rà sínú mọ́tò ń gbà yẹn.
Ṣé ẹ rántí Babangida náà tí ò tiẹ̀ jìnnà?
Bọ́n ṣe ń rà sínú mọ́tò.
Babangida ló kọ́ increase owó epo ń gbà yẹn, bóyá láti kí ₦1.50 kọ̀ bàbí nǹkan sí ₦7. Mi ò rántí dáadáa, ṣùgbọ́n tí a wá rí tẹ́mi mọ́ ń sọ, tí mo sì rò pé bóyá yín náà bóyá ẹ fọkàn sí ni wípé kí lẹ ókè jẹ́ bí yín níbèrè wípé kí lẹ lérò, kí ni tí ẹ lè rò pé ó lè ṣẹlẹ̀ sí ọrọ̀ ajé tí ò rí náà lò, ọrọ̀ ajé tó wà nínú òkùnkùn, ọrọ̀ ajé tó jẹ́ pé orí generator ló wà? Àti ẹ̀ tí ì sọ ti ọrọ̀ lé o, ọrọ̀ ajé là ń sọ. Ọrọ̀ lé gan, orí generator ló wà nínú òkùnkùn. Ọ̀pọ̀lọpọ̀ báyìí, bá a bá wo ìdajì àbí jù bẹ́ẹ̀ lọ ní gbogbo Nàìjíríà, bá kí bàbá ní kámẹ́rà kan tó tan kámẹ́rà sí gbogbo Nàìjíríà bá ṣe wà yìí látòkè, ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ ọbẹ̀ kì í kó ọ̀pọ̀lọpọ̀ yóò ju ìdajì lọ tí wọ́n níná ládùúgbò wọn títí bẹ́ẹ̀ ó ṣókùnkùn.
Kò ń ṣe pé yóò ju ìdajì lọ. Láti ọ́fíìsì ọ̀dọ̀ wa sí ilé ibi tí mò ń gbé, ẹ máa lo 30 minutes kẹ́ ẹ tó dé, kí n tó délé. So ká wá wò láti ibẹ̀ yẹn, bí kìlómítà mélòó ló lè jẹ́?
Kò síná.
Kò wá síbì kankan tí náà wà. Ok, ní ọ́fíìsì, a ra epo ₦5,000 sí ọ́fíìsì, a máa ra epo bíi ₦4,000 sílé everyday. Ẹ jọ, ọ̀nà wo ní economy yẹn ṣe fẹ́ boost?
Àwọn kan mọ̀ ní ìyá wa kan gbàdúrà fún wa, wọ́n ní wàá dàgbà ẹ gbogbo àmì àmì àṣẹ musa mi sí mo dé tó ẹ̀mí. Bàbá wa Lánrewájú Muyideen, wọ́n ní iná wà ní Nàìjíríà báyìí o. Ìlú wo ni bàbá yìí wà ní tiwọn ẹgbọ́?
Ọ̀yọ́ State nìbàdàn nìkan pé ará Ìbàdàn kan sọ pé náà wà náà. Ibo ni náà wà?
Ẹ̀yin èèyàn wa ń bàdàn, ṣé ẹ níná lọ́dọ̀ yín? We need good roads. Yeah, gbogbo nǹkan náà la ní ìdí. Ìyá wa Bọ́sẹ̀ Àjàyí Agboola, ṣùgbọ́n ẹjẹ́ àkọ́kọ́ mú tó oúnjẹ kúrò. Yóò bá bọ̀ wọ́n ní oúnjẹ bá kúrò nù sẹ́ ìṣẹ́kùṣe kí ẹ̀ kọ́kọ́ jẹun ká àgbà òfìfo inú kì í mọ̀ gbọ́ràn.
Ṣé rí gbogbo nǹkan tá a nílò ní orílẹ̀-èdè yìí, bí kò wù wọ́n kan ṣe ni, torí gbogbo nǹkan tó ń fowó ṣe, kò sí kankan nínú ẹ̀ tó yọ tàbí tí aráàlú benefit nínú ẹ̀. Àkọ́kọ́, economy yìí, ó yẹ kí wọ́n mójútó kínní, ó ṣe pàtàkì gan fún wa. Ẹ wo ìgbà ayé bàbá Ọbásanjọ́, bàbá yẹn kò ṣe nǹkan kan míì ju pé ó ṣáà make sure pé economy yẹn padà sí ipò tó yẹ kó wà kó tó
fowó kó pàkáǹtì bó tẹ̀ yẹ pọ́n pàpà púpọ̀ náà jẹ́. Ọ̀gá o.
So ìyẹn bẹ́ẹ̀.
Èèyàn tí ò ní gbàgbọ́ nínú Nàìjíríà mọ́, sẹ́yìn náà kún wọn?
Mi ò lè kún wọn torí à lórílẹ̀‐èdè mi.
Àbí?
À níbì kankan tá a fẹ́, even tó fi mọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora, kò ń ṣe pé jíjókòó tẹ́lómi jókòó síbẹ̀ àti bó ṣe ń rówó, ilé náà ni ọkàn wọn wà.
Bẹ́ẹ̀ ni o, ilé
Kò ń ṣe pé ọkàn everybody ò sí nílé, ṣùgbọ́n ókè, tá a bá délé yẹn, kí la fẹ́ lọ bá?
Bẹ́ẹ̀ ni o.
Ṣé nípa security ní ká sọ ni? Ṣé cost of living ní ká sọ̀rọ̀ nípa ẹ̀ ni? So owó téèyàn fi cost of living yẹn gan lásán gan kò tiẹ̀ jẹ́ kí ìgbésí ayé ó rọrùn fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Wọ́n lè tiẹ̀ dàbí pé gbogbo tẹ́ ẹ bá ti jí láàárọ̀, bẹ́ẹ̀ bá ti jáde, tẹ́ tún padà lé àdàpẹ́ lọ sọ ẹ mọ̀ọ́mọ̀ jáde lọ sọ owó nù ni, pé torí tẹ́ ẹ bá ń ṣàkáǹtì ẹ ní mọ̀bí tó wò ń gbẹ.
Ó dàbí pé ẹ wà bẹ́ẹ̀. Ṣe rí àwọn hold up kan wà tí ò máa mú mọ́ ní Nàìjíríà sí, because tó o bá ti ní reason kankan, tó o ti ní reason kankan kan tó fẹ́ lọ mú níta, kò sí reason fẹ́ láti jáde.
Bẹ́ẹ̀ lẹ sọ, ó tọ́ lẹ sọ. Mo rí èèyàn kan tó give comment pé hold up tiẹ̀ wá sí ìgboro mọ́.
Ẹ wo irú helicopter tó jábọ́ lé ní ká ní tẹ́lẹ̀ ní níbi tó ti jábọ́ yẹn, busy road níbẹ̀ yẹn.
Road ni ẹ̀mí á sùn
Traffic light ló ń control mọ́tò bẹ́ẹ̀ yẹn. So kò sí reason kankan tí ò ṣe ní jẹ́ kó rí mọ́tò ló máa wà. Bọ̀ àwọn èèyàn
Ṣé Tí a mọ̀ pé mo máa ń gbọ́ pé gbogbo àwọn èèyàn náà ń ṣe èmi ò tiẹ̀ rórí débẹ̀.
So àwọn èèyàn ò máa jáde. Tó o bá ti ní reason kankan, nǹkan tó fẹ́ lọ ṣe, tó bá yẹ pé o ti rò pé 5,000 ló fẹ́ lọ gbà níta tó ń lọ lé ní o, tó dẹ̀ ti mọ̀ pé gbogbo cost ẹ̀ kò ní kọjá 1,500, wà á jáde. Bọ̀wọ́ tó ti mọ̀ pé 5,000 tó fẹ́ lọ gbà, tó kó tó ṣe nǹkan míì tó fẹ́ ṣe, tó ti wò pé owó yìí bíi 1,500 ní ó ṣẹ́kù, ò ní lọ, ó nìkan nìyẹn mú dání tàbí kó transfer tó bá yẹ kó lè.
Àní èèyàn mi kan tiẹ̀ sọ, ó lóun ò mọ̀ bóyá òun lẹ́mìí mèrè ni. Mo ní sẹ́ pé bọ́ọ̀n bá ti kó ewu wọnú àkáǹtì bá bí ẹni pé ẹ̀mí burúkú kan wọnú àkáǹtì òun.
Ṣé ẹ̀mọ̀ nǹkan tó fọ́ níbi ọ̀rọ̀ àkáǹtì yẹn ni wípé tó bá transfer 2,000 àbí 3,000, wọ́n á já ₦10. Tó bá transfer 5,000, wọ́n á já ₦25. Wọ́n á já ṣé machine charges àbí kinní kan charges. Wọ́n á ṣàjà gbogbo charges yẹn, wọ́n á padà rí pé bí almost ₦75 ló fi transfer 2,000 àbí 5,000. Tó bá ti lè wọ bí ₦10,000, ó ti mọ̀ pé sure yẹn máa ₦100.
So wọ́n dà ń gbèsè, wọ́n fi kí ẹrẹ mi.
Ó gba owó, ó dá, wọ́n sanwó fún ẹ, wàá sanwó, ó sanwó jáde, wàá sanwó. So gbogbo àwọn kinní yẹn, ó ti wá le débi wípé.
Ṣé rí gbogbo àwọn nǹkan tí ó máa ń ṣẹlẹ̀ ńlú èbúrè, bẹ́ẹ̀ bá ń gbọ́ pé wọ́n ń ṣèwọ́de, wọ́n ń ṣe protest, àwọn nǹkan kéékèèké tó máa ń kà sí lélẹ́yìí, nítorí wípé àwọn máa ń wo multiplier effect ẹ̀, wípé ńgbà tá a bá ní a tó 50 million èrò, a sì jù bẹ́ẹ̀ lọ Nàìjíríà, tẹ́ ẹ wá bó ṣe tẹ́tẹ́ ń kọbọ̀ lẹ́ ń já lórí ẹnì kọ̀ọ̀kan, owó ńlá, owó tabua ni ó bí fún yín. Ṣó ti yé yín? Ó ní ọ̀pọ̀lọpọ̀ ibi tó lu táwọn èèyàn ti ń rẹwà jẹ, ṣùgbọ́n ká mọ̀ wá fi ọ̀rọ̀ lẹ̀ sọ míì. Bàbá wa, mo mọ̀ wípé akutí ẹ̀ kọ́kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn èèyàn náà ní mọ̀ kí yín torí ẹ̀yin lẹ ṣe onígbọ̀wọ́ ètò yìí. Ẹni kí amọ̀dún bí ẹdun, ká mọ̀ rọ̀ bí òwe lọ́la Elédùmarè ọba. Àwọn èèyàn sì ń kan sára sí Ọlọ́run látara wa pé Ọlọ́run, ẹ mọ̀ ń ṣiṣẹ́ lórí ètò yìí o. Bẹ́ẹ̀ làwa náà ò sì kùnà àkúnú. À ń sọ̀rọ̀. Ẹ wá bá wa sọ ọ̀rọ̀ díẹ̀, ẹ bá wa gbà àwọn èèyàn wa níyànjú nípa ìlera wọn. Ẹ sì ní lọ́kàn pé ẹ bá ti ń gbà wọ́n níyànjú, ẹ máa rántí pé ọ̀pọ̀ wọn èmi ò ní 5,000 lápò, kò tí ì jẹun tó fẹ́ mu àgbo lé lórí.
Ṣe rí, pàtàkì ní ìwòsàn ní àgọ́ ara. Kò sí ọgbọ́n kankan tá a lè dá. Àwọn Yorùbá sọ pé ọgbọ́n òdìgí àfi ká rókun.
Ẹ pa mí.
Lákọ̀ọ́kọ́, ìmọ̀ràn mi fún àwọn èèyàn ni pé ká má jẹ́ kí ìṣòro Nàìjíríà kó weak wa o. Torí tá bá rò lọ sọ́tún sósì pé gbogbo wàhálà tó ń bẹ níwájú kálukú, ó ṣeé ṣe kí ẹlòmíì lọ ní depression, ó ṣeé ṣe kẹlòmíì ní hypertension, oríṣiríṣi àwọn nǹkan kan ló lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n gbogbo àwọn àìsàn yìí pátápátá tá à ń sọ̀rọ̀ nípa àwọn, owó kékeré ò ká, owó kékeré ò wo àìsàn. Yàtọ̀ fún owó kékeré, wàhálà téèyàn ó ṣe kó tó rí ojúdá oògùn tí ó wo àìsàn ara rẹ̀ sàn kò ń ṣe kékeré. So ìdí nìyí tí gbogbo wa gbọ́dọ̀ ṣe mú ọkàn ká nígbàgbọ́ pé tuntun kankan ò sínú tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí, torí láti ìgbà kan ti bí wa.
Ọkàn wa pọ̀ pé bó bá tiẹ̀ wá já sí dáadáa, á dúpẹ́, ṣùgbọ́n.
So tẹ́ bá ṣe àkíyèsí látìgbà tí wọ́n ti bí wa, èmi ò fẹ́ rò pé a gbọ́ tuntun kan pé Nàìjíríà wa ti dá bàjẹ́ báyìí o. À ń fọdún yẹndún náà ni. So ìyẹn ni ó jẹ́ ká mọ̀ pé ká má fi ìrònú àbí àwọn nǹkan tó le tó le, ká má fi pa ara wa, ká má fi ṣe àkóbá fún ìlera ara wa. Ìyẹn ṣe kókó. Kò sí béèyàn ó ṣe dọ́dọ̀ oníṣègùn, dídá oníṣègùn òyìnbó ni o àbò oníṣègùn ìbílẹ̀, owó ló san. Kò sọ́gbọ́n kankan tó fẹ́ dá sí.
Kò sáró.
So ìdí nìyẹn tó fi jẹ́ kò sọ́gbọ́n kankan téèyàn fẹ́ dá sí, owó léèyàn ó san. So ìdí nìyẹn tá a fi gbọ́dọ̀ gbìyànjú kí a bá ti ń rí àwọn ààyè kọ̀ọ̀kan lára wa, ká tètè máa rìn síbi tó bá yẹ ká rìn sí, èyí tó bá yẹ ká máa gbó sí, èyí tó bá yẹ ká lo tablet sí, ká tètè máa ṣègbìyànjú yẹn. Àwọn nǹkan kan wá ń ṣẹlẹ̀ sí yìí tí mo fẹ́ jẹ́ káwọn èèyàn wa máa mọ̀. Bóyá malaria mú ẹni àbí kinní kan mú ẹni, tó o bá ti lo oògùn òyìnbó tó ti bọ́ suppress ẹ̀, tètè lọ sí ọ̀dọ̀ àwọn tó mọ̀ pé wọ́n mọ̀ nípa egbòogi gidi, kó o kí ọ̀rẹ́ pátápátá. Má jẹ́ ó di pé ó lò lọ́sẹ̀ yìí, ó tún lò lọ́sẹ̀ tí ń bọ̀, ó tún lò lọ́sẹ̀ tí ń bọ̀. A lè máa fi gbogbo ìgbésí ayé wa ká jẹ́ pé oògùn la fi máa lò. So gbogbo àwọn àìsàn yìí pátápátá lọ́lọ́run ọba dá ìwòsàn fún.
Ṣùgbọ́n Gbogbo wa tọmọdé, a tún gbọ́ nínú ìwádìí wípé ara fúnra rẹ̀ àti gbogbo àwọn páàpì ara wọn, pàápàá jùlọ àwọn ẹ̀dọ̀, kíndìnrín, nǹkan kan, pé bọ́n bá fẹ́ sòjòjò tí ó bá rẹ̀ èèyàn, béèyàn bá feel pain díẹ̀, pé láì lògùn, láì ṣe nǹkan kan gbà míì, wọ́n máa ń wora wọn sàn.
tó dẹ̀ ń kí ọ.
Ṣé lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ náà fi ní pé ká máa mu omi dáadáa.
omi bá ń pọ̀ nínú nǹkan téèyàn mu, tí gbogbo àwọn nǹkan yìí bá fẹ́ ṣe òjòjò, téèyàn bá mu omi dáadáa, á máa fọ gbogbo àwọn ìdọ̀tí yẹn. Àgàgà àìsàn kan tá à ń pè ní kidney stone, gbogbo tí wọ́n rí kí wọ́n fún èèyàn lóògùn, wọ́n á sọ fún ẹ pé máa mu omi dáadáa náà ni wọ́n á sọ̀rọ̀ nípa ẹ̀. So ká gbìyànjú ká máa mu omi dáadáa. Anybody bá ti above 30 àbí 30, from 30 upward gan, a gbọ́dọ̀ jẹ́ kó omi máa pọ̀ nínú nǹkan tá à ń ṣe dáadáa. So tí ó jẹ́
Tónítóní. Hello.
Network dé.
Ṣé ẹ ti padà dé? Ọwọ́ mi ló tẹ nǹkan.
Mo ti dé padà.
Mo ní ká sì ká mọ omi tó mọ́ tónítóní, torí oríṣiríṣi là ń rí ìlú èbó yìí o. Àwọn pure water kan tó máa gbé sókè báyìí tó máa ní Nàìjíríà náà ti ṣe, tá a mọ̀ rí tanwíjí.
Ah. Kọ́lọ̀ ọba kó ṣàánú wa. So ètò ṣe kókó.
Máa sọ ní ẹ mọ mi, ẹ mọ̀ mu ìmúkùn.
So èyí tó ṣe kókó, tó ṣe pàtàkì bákan náà ni lórí àwọn àgbo tí a mọ̀ mu. Ẹ jẹ́ ká máa ṣe àkíyèsí, ká dẹ̀ máa wo, ká bá fẹ́ wò polówó gan, ká wò polówó, ká wo personality ẹni tó ṣe ìpolówó àgbo. Ó ṣe pàtàkì gan. Ṣé àwọn pé nísìnyí kẹ́yìn tó máa bá wa polówó, àwọn ìbéèrè kan wà tẹ́ kọ́kọ́ béèrè.
Ah, ó jù béèrè lọ. Ẹ mọ́ sá.
Ẹ tún wá béèrè wípé ká send àgbo yẹn sí yín.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ ẹ kọ́kọ́ rí, ẹ tún wá lò ó.
Bẹ́ẹ̀ni.
Ẹ kọ́kọ́ lò kan, ẹni ẹ ti lò yẹn pé kí n fún yín ní bí ọ̀sẹ̀ kan, so kẹ́ ẹ tún lè ráyè lò kejì pé ẹ lè rush ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So àwọn nǹkan tá a wá ń sọ yìí, gbogbo àwọn tó wá ń báwọn èèyàn polówó àbí tí wọ́n ń sọ, tí wọ́n ń ṣe kíní, kò ń ṣe gbogbo wọn náà ń ṣe ìwádìí bẹ́ẹ̀ yín ṣe ṣe fún wa. Ṣe understand mi?
Ó dákun tí ń ṣe ẹ mọ̀ sọ̀rọ̀.
Tẹ́ bá wo advert tí Àrẹ̀mú Afọláyan ṣe fún wa, kò ń ṣe pé bóyá àlọ́bá ń pa afẹ́ advert ní tí wọ́n lò tí wọ́n testify sí.
Láwọn ọgbà kọ́bọ̀ lọ́wọ́ mi.
Nǹkan tí Yinka TNT tán ṣe fún wa, lára àwọn tí wọ́n ń ṣe counseling lẹ máa ń pè àbí kí lẹ máa ń pè kí nìyẹn?
Marriage counseling.
Tí ṣe counseling ni?
Bẹ́ẹ̀ni, marriage counseling.
So lára àwọn èèyàn yẹn náà ra nǹkan lọ́wọ́ títí wa tí wọ́n fi tọ́jú àìsàn nǹkan ọmọkùnrin lè kò lè dáadáa. Òun ló padà fún wọn ní report pé ẹni yẹn ló fún Sister Yinka TNT ní report pé àwọn ti rí solution sí ìṣòro àwọn. Ibo lẹ ti rí wọn? Lọkùnrin kan ló ta àgbo fáwọn nìbàdàn. Ọlọ́run ṣe, ẹ fún wa nọ́mbà wọn, àwa náà láwọn tí wọ́n lè fún ní nǹkan. A dẹ̀ fún wọn, àwọn tá a fún wọn fún wọn níròyìn, làwọn náà gbé wa sórí program ọ̀pẹ. Irú àwọn tí wọ́n bá ń ṣe nǹkan tó ṣàǹfààní báyìí, èèyàn gbọ́dọ̀ jẹ́ kí
Táyé.
Wọ́n dẹ̀ gbé wa sójú táyé láì gba ₦1 lọ́wọ́ wa. So bákan náà, ẹ̀yin náà tó wá ṣe ìwádìí yẹn, bẹ́ẹ̀ ni ẹ̀yin náà wá ṣe àwọn ìwádìí yẹn kó tó di pé ẹ gba kíní ìwọlé. Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ tiẹ̀ rí mọ́mí Princess Àríkẹ́, wọ́n tiẹ̀ try débi pé látìgbà tí a send àgbo sí wọn, èmi tiẹ̀ rò pé àwọn náà fẹ́ lu àgbo, wọ́n send àgbo séèyàn kan.
US
Ẹni tán lọ ẹni tán wá
Nànà ẹ̀ dáadáa.
Ẹni tán lọ fún lágbo, òun ló wá ẹ̀ṣẹ̀, òun náà ó wá ẹ̀ṣẹ̀ pè mí pé òun gba àgbo níbi báyìí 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 báyìí. Ẹni yẹn dẹ̀ send bí 400,000 tí wọ́n fẹ́ fi ra àwọn àgbo lóríṣiríṣi. Kò ń ṣe àwọn nìkan, wọ́n tún bá àwọn èèyàn náà rà.
Ẹ tí ì rí nǹkan kan.
So ẹ káwá tilẹ̀ yẹn ká fi wò ó, gbogbo àwọn egbògi tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, ẹni tó nímọ̀ nípa kinní, ṣe mọ̀ pé àwọn kan wà tó yẹ pé bá mi lọ wá ewé kinní kan, bá mi wá egbò kinní kan tí wọ́n ń ṣe lórí Facebook.
Bẹ́ẹ̀ ni, ẹ tó wà tọmọdé yín lẹ́nu, mo tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ lọ́bẹ̀ hàn. Ẹ gbogbo àwọn tí wọ́n ń soríṣiríṣi yìí, ṣé ẹ rò pé àwọn èèyàn wa, ṣé ẹ mọ̀ tẹ́lómi bá ti wà nínú ìṣòro, wọ́n máa ń take advantage wọn tán bá ti wà nínú ìṣòro báyìí lọ ṣe léyìí wọ́n ṣe ńgbà tára wọn bá balẹ̀, táwọn náà bá wá wẹ̀yìn wò náà máa ń ṣe wá rí pé, ah, ṣé mo gọ̀ ni àbọ̀ ń lo nǹkan fún mi tèmi náà ṣe wá ń ṣerú nǹkan báyìí? Ńgbà bẹ́ẹ̀ yẹn bá kó ọ lágbo tó wá tún fi nọ́mbà ẹ̀ sí wípé kó o pè, ṣé ẹ ti mọ̀ pé ó kàn ń fi tí ọ wájú ni?
So ìkíní yẹn làwọn èèyàn wà kí ń lo ọpọlọ wọn fún nínú nǹkan tí wọ́n fún ẹ gan. Possibility kó jẹ́ oògùn nǹkan tó possibility kó jẹ́ oògùn nǹkan tí wọ́n ń ṣe ẹ́ ni wọ́n fún ẹ lóòótọ́, ṣùgbọ́n ṣé o mọ measurement bó ṣe yẹ kó o tó kinní yẹn àti bí bó ṣe yẹ kó wà
nínú àgbo náà?
Nínú àgbo, gbogbo àwọn nǹkan yìí ló ní ètò bá a ṣe ń tò àti wọn ìwọ̀ntúnwọ̀nsì dẹ̀ ní gbogbo àwọn nǹkan yẹn. Ṣùgbọ́n ṣé ẹni tí wọ́n sọ fún lórí fóònù ṣó lè láǹfààní àti lè mọ bó ṣe fẹ́ tó kinní yẹn? So oríṣiríṣi ọ̀nà ni ọ̀nà táwọn èèyàn gbà ń ṣe àwọn àṣìṣe yìí, ṣùgbọ́n wọ́n rò pé oore ni wọ́n ń ṣe. Púpọ̀ nu wọ́n rò pé oore ni wọ́n ń ṣe àwọn.
Wọ́n mọ̀ pé
Ṣùgbọ́n ẹni tó fún ẹ ní oògùn kan tó tún wá kọ nọ́mbà ẹ̀ sí gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì sọ, ṣé o mọ̀ pé ó ń pè ẹ́ pé kó wà ní? So pẹ̀lú àìmọye ọdún àti ìfaragbolẹ̀, so possible fún dókítà kó jáde kó ní tí ara bá ti ń ròyìn ẹ, ẹ lọ mú abẹ́rẹ́ kinní kan o, kẹ́ fà á o, kẹ́ gúnra yín o.
Láti bí pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ́ òótọ́ mọ̀ ni káwọn ológun òyìnbó, àwọn dókítà òyìnbó wá jáde kan ní tẹ́ bá ti fẹ́ gbẹ̀bí o nílé ẹ mọ̀wùlẹ̀ wá sọ hospital, ẹ jẹ́ akọ́yìn bẹ́ẹ̀ sì gbẹ̀bí o.
So ṣùgbọ́n àwọn èèyàn wa, gbogbo wa la fẹ́ ìfà.
Ẹ ń wá fà.
Ṣùgbọ́n ká ṣọ́ra, ká má wàá jẹ́ kí ìfà kó fà wá lápò ya. Èèyàn tó lu ọdún 7 tó fi kọ́ṣẹ́ dókítà, so yóò wá jókòó sórí social media pé tí kinní kan bá ti ń ṣe ẹ́ o, báyìí ni kò ṣe, báyìí ni kò ṣe o, tó mọ iye owó tó ń fi kọ́ ẹ̀kọ́ yẹn. So èèyàn tó jókòó ìṣègùn tó dẹ̀ mọ̀ dájú tó kọ́, wà dẹ̀ bọ̀ sórí social media pé tí kinní kan bá ti ń ṣe ọ, báyìí ni kò ṣe ṣe o. So kò sí àpọ́nlé fún ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn nǹkan yìí mọ́.
Ṣùgbọ́n àánú náà lárúpa fi ń ṣera wa pé bẹ́ẹ̀ bá mọ nǹkan kan kó kọ́ ẹnìkejì bọ́n ṣe ń jáwé jágbó.
Ṣé ńsìn tí wọ́n ti wá dá ilé ẹ̀kọ́ ìṣègùn ìbílẹ̀ sílẹ̀ lóríṣiríṣi ìlú káàkiri, tí wọ́n ti ń recognize wa pé bí kinní yìí ṣe ń lọ yìí, kinní yìí ń ṣiṣẹ́, àwọn ń rí yàtọ̀ rẹ̀, àwọn people yìí náà ti ní measurement fún gbogbo nǹkan tí wọ́n ń ṣe, sẹ́ńsìn yìí ni wà ní láṣìírí mọ́?
Yóò láṣìírí o.
Ó gbọ́dọ̀ láṣìírí. Ìwòsàn kì í ṣe nǹkan tán fi ń ṣe awẹ́wà, kò ń ṣe tán fi ń báyàn ṣeré rárá bí tí wù kó mọ. A gbọ́dọ̀ ní àṣírí ní ò ní jẹ́ ká ṣìlò oògùn kó pọ̀. Àṣìlò oògùn náà ló ń fa pé ká máa sọ pé ẹ má mu àgbo, ó lè fa àìsàn báyìí, ó lè fa àìsàn báyìí o. Àṣìlò oògùn ni.
Ẹ ṣé ẹ̀yin ará ilé tí ń bá wa like, tẹ́ ń bá wa love, ẹ bá wa share ẹ̀ náà. Bàbá wa Ọ̀yọ́ Model Alternative Therapy, bàbá péré akọni àfìdá lálẹ́ gàràgà. Ẹ ṣeun ṣeun o. Àti gbàsá ní ẹ̀yin èèyàn bá fẹ́ kàn sí wọn, Ìbàdàn náà wà lórí 08068220707, 08068220707. Ẹ kàn sí wọn, bó ṣèlú èbó lẹwà, wọ́n fi ránṣẹ́, wọ́n sì gbọ́ àlàyé látẹnu yín lẹ́kùnrẹ́rẹ́ tán fi mọ̀ tán ṣe àti tán pa tí gbogbo ẹ̀ ó fi lójú. Ọlọ́run mọ̀ fún mi o. Ẹ ṣeun ṣeun. Ẹ jọ tá a pè wá ẹ ó ní ọjọ́ rí ẹjẹ́ àfihàn lẹ̀kẹ́ rí ìgbà tẹ́gùn ń ta nígbà tẹ́ ní òsì náà ẹ sí gbogbo wíńdò ẹ mọ̀jẹ̀ fún oúnjẹ yín o.
Ẹ ṣé, àdúpẹ́, ẹ ṣé gẹ̀ẹ́sà, ẹ kú ètò, ẹ ṣé, ẹ kú àgbálẹ̀ wa ní Nàìjíríà.
Kí lẹ sọ? Ah, mo gbọ́n tán sọ. Ó dáa, ẹ̀yin èèyàn wá lé ká tó mọ̀ lọ n tá à ń sọ gangan rèé. Tí bàbá wa bá ti bá wa mójútó ìyẹn, bàbá wa Tinubu, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n bá ti bá wa mójútó ọ̀rọ̀ oúnjẹ náà, ọ̀rọ̀ oúnjẹ ni ọ̀rọ̀ oúnjẹ lálákọ̀ọ́kọ́. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn bá sunú òkùnkùn kan, bó bá jẹun, yóò rò pé iná wà, yóò rò pé mọ́lẹ̀ wà, ṣùgbọ́n kò sóúnjẹ, kò tún síná, ó tún sùn ní òkùnkùn. Bó bá máa jí gan, ó lè jẹ́ ibi tó yí orí sí tí ó bá máa lálàá àlá ilé bíi ẹmọ àwọn tẹ́bí ń pa bàlá àti wọ́n ṣe máa rí yóò òyì tí ó kọ ibi tó fẹsẹ̀ sí ló rò pé ó ń forí sí, ibi tí ẹnu ọ̀nà wà, inú ọ̀nà inú ilé rẹ̀ tó mọ̀ dáadáa, ibòmí ó lè jójú wíńdò ní òmùrílé tó ló ń bẹ̀ lọ tọ̀ǹta. Bàbá wa, ẹ jọ̀ọ́, oúnjẹ ṣe kókó, ó ṣe pàtàkì. Gbogbo ẹni tẹ̀sọ̀ tí ẹ̀ṣẹ̀ join wa náà, ẹ ṣeun ṣeun o. Mo rí ìyá wa Anne Adisa, àbí bàbá wa ni Mr Bobby Wedon, àjọ ń wedon ni. Ìyá wa Zakaya tó yìnyẹn ṣe gbogbo gbà evening. Irọ́ pọ̀ jù lórí íńtánẹ́ẹ̀tì, bẹ́ẹ̀ ni irọ́ pọ̀, ẹni tí ò bá sọ́ra rẹ̀ yóò rárọ́ àti inú ooru. Bẹ́ẹ̀ ni mo sì mọ̀ pé òjò ń rọ̀ Nàìjíríà báyìí àbíbò wa ni. Ṣùgbọ́n bàbá wa sọ̀rọ̀ kan yẹn, bàbá wa Ọ̀yọ́ Model, wọ́n sọ̀rọ̀ kan tó mọ́gbọ́n wá gan tí mo kẹ́kọ̀ọ́ ńbẹ̀, wípé lẹ́nu ọjọ́ mẹ́ta ìkò sí ó dọ̀ irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń Kẹjà ní ọba Akran lẹ́ni tí bàálù òfurufú kékeré òun tó já ká nígbà tí èrò mọ́ ń kún bàbí táwọn èèyàn mọ́ ń rọ́ jáde ni pé ń tà ń sọ yìí kọ́ làbá mọ́ sọ. Ẹ wọ́n ti gbà wá níyànjú tó pọ̀ nípa ọ̀rọ̀ ìlera àti nípa ọ̀rọ̀ Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ wòra yín ràn o, ẹ bá wa kàn sí wọn, gbogbo bí bá ṣe ń ṣe yín, ẹ sọ fún wọn. Ẹ mọ́ sì wá ìfàjù. Ìfà máa ń fani lápòyà ni, àpò nìkan kọ́ ní sì máa ń fa ya, ní máa ń fani lásọya pẹ̀lú, yóò fa gbogbo aṣọ ya tí ó túyàn sí òwò. Ṣùgbọ́n kàkà tẹ́ fi máa wù tí ìfà ó fi tú yín sí òwò, ẹ kúkú tú àṣírí àìsàn ta kí àìsàn wọ ìhòòhò, ẹ kó lè bá fi yín lẹ̀. Ẹ kàn sí Ọ̀yọ́ Model o, torí ifá tó dá fún àìsàn ni wípé àìsàn ní mo ń sọ wípé bòmí mọ́ra kí n pa ọ́, tú mi síta kí n fi ọ́ lẹ̀, ló dífá fún Ọ̀rúnmìlà. Ifá tó dá fáìsàn. Babaláwo Bobby, wọ́n ti fún mi professorship. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀ wòrán yín ràn, mo kàn fi yín sí ẹni. Bobby, please, ẹ bá wa tú ọ̀rọ̀ tí ààrẹ bàbá wa sọ ní Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà ìkà ní ìkà. Ramon Wasiu, ok, tí bàbá wa sọ níjẹta, ìjẹta náà sọ ni lórí ọ̀rọ̀ wo? Mo ti tú ti mo rò pé Jẹ̀ṣà lẹ sọ tí bàbá sọ níjẹta, ọ̀rọ̀ wo náà sọ níjẹta? Mo ti tú ẹ wo orí platform ni àná náà sọ àti tú yẹ́lẹ́yẹ́lẹ́. Ṣùgbọ́n tó bá ní mi ìtẹ́fẹ́ ká bá yín tú sí èdè wa, ká tú ṣe mọ̀ pé àwa ìkàn déédéé tú sí Yorùbá, á tú bọ́lọ̀ ń ṣe fún wa mọ̀ ọ́n ṣe, á tú wẹ́lẹ́wẹ́lẹ́ tí ó jìyà. Èyí tí topic tẹ bá fẹ́ kí á tú, ẹ kàn sọ ní tí bàbá wa sọ̀rọ̀ lé lórí, tàbí tẹ bá ní link yẹn, ẹ bá ń fi link yẹn síbẹ̀. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká fún bàbá wa náà sùúrù. Ṣé rọ́rọ̀ refinery yóò mọ̀ wá later later. Ọ̀rọ̀ iná ó ṣe kókó, iná yẹn ṣe kókó gan, ṣùgbọ́n èyí tó ṣe kókó jù gangan ni okun inú, torí Yorùbá ní okun inú là á fi gbé tòde. Iṣẹ́ rí gbogbo iná, refinery, bí yóò ṣe dáa, bí yóò ṣe ṣeun àwọn tòde nù, ṣùgbọ́n tinú bí fún òṣè ní lọ́pọ̀ tí gbogbo ẹ̀ ò ṣe ní dàrú, torí refinery tá a gbé kùn gan, ó ní ìdí epo, epo sì ni oúnjẹ lépo rẹ̀. Ah, refinery gbogbo wa ń rù kiri nígbà tí small intestine, ẹ̀yẹn ẹ̀dọ̀ ńlá, ẹ̀dọ̀ àṣẹ̀dọ̀ ńlá náà ń pè jẹ́ ibi tí oúnjẹ ń gbà lọ ní small large intestine, ibi tí ẹ lọ, ibi tí kí náà mọ̀ ń pè náà, ìfun ní gbogbo ẹ̀ papọ̀, ṣùgbọ́n àlọ̀ tí wọ́n ń lọ oúnjẹ, ìyẹn ní small and large intestine. Ẹ̀dọ̀ wà ń bẹ̀, òróǹro wà ń bẹ̀, fùkú wà ń bẹ̀, ọkàn wà ń bẹ̀. Gbogbo àpapọ̀ kínní ó fẹ́ dàbí pé wọ́n gbé engine sínú èèyàn ni. Bẹ́ẹ̀ ni okùn inú la sì ti la fi gbé sí. You are the best àyàn ògbufọ̀ translator so far. Ah, àwọn èèyàn mọ̀ wà tó máa ń sọ Yorùbá. Ẹ lọ wo bàbá wa tí ń ṣe àròjinlẹ̀, àbí kí lórúkọ platform yẹn, àtàwọn míì àti Yorùbá Science. Ah, àwọn èèyàn pọ̀ tí ń sọ Yorùbá, èmi nìkan kọ́ o. Àwọn èèyàn tẹ́ bá sì dé ṣọ́ọ̀ṣì, ah, àwọn èèyàn náà ń ṣe ògbufọ̀, ṣùgbọ́n níwọ̀nba tí àwa náà ń ṣe, àwa náà à ń fagídí bọ̀ ni, à ń tagídí bọ̀ pé sẹ́ àwa ò kàn ṣògbufọ̀. Ọ̀tọ̀ ní kéèyàn ṣògbufọ̀ kó ṣe direct translation, ó lè mọ iye èèyàn, ṣùgbọ́n ọ̀tọ̀ ní kí òye tó ń sọ ń yé èèyàn, kéèyàn wá ṣe àgbékalẹ̀ ní bí ó ṣe yí àwọn èèyàn tí ò sì ní mẹ́hẹ, tí ò ní kúrò lójú ọ̀nà tí ẹni tó sọ gangan sọ. Ìyànjú táwa máa ń gbà ní wọ́n máa ń gbà wá lákòókò kan. Ìgbà míì àmọ́ làágùn lórí ẹ̀ báyìí ní ìgbà míì àmọ́ pé èèyàn méjì sí mẹ́ta pé ẹjọ́ kí yóò bá kíní síbẹ̀ náà, a mọ̀ rí dájú wípé a ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ, a sì mọ̀ ń mẹ́ẹ̀ láwọn ibì kan. Èèyàn ò lè mọ̀ rìn kórí mọ́mì, ṣùgbọ́n a dúpẹ́ wípé ẹ rá ìdá wa, ẹ rí ibi tá a ti mẹ́ẹ̀, ibi tá a kù sí, ẹ rí èyí tí ó dáa là ń rí. Àwa náà sì jẹ́ ó wọ̀ wá lórí, kó wọ̀ wá lọ́pọlọ, torí ipá bá gbà láàyè, àmọ́ gapá, àmọ́ gapá rìn báyìí ni pé àwa la tó tán. Àní gbà kírú nǹkan báyìí ṣẹlẹ̀ lórí ìkànnì. Mo sì máa ń sọ fún yín, àwa ò ní follower lórí ìkànnì yìí o. Ń tá a ní ní family, family kì ní gbogbo wa. Èmi wàá mọ̀ bóyá mi kì í ọlọ́pàá ni. Ẹ ṣeun ṣeun ní gbogbo ìgbà bá a ṣe mọ sọ́rí tí bàbá wa ó fi gbọ́, tí wọ́n fi jẹ́ kí àwọn mẹ̀kúnnù rí mú mi. Nǹkan kan ó sì ṣẹlẹ̀ lọ́jọ́ kan náà láìpẹ́ láì jìnnà tí gbogbo àwa tá a nígbàgbọ́ nù Nàìjíríà tá a sì rò pé nǹkan báyìí tó fi ṣẹlẹ̀, a ti ń róye ìmọ́lẹ̀ o, a ti ń róye ìmọ́lẹ̀ o, a ti ń kúrò nínú òkùnkùn o, a ti ń róye ìmọ́lẹ̀ o. Bí ó sì ṣe rí nù láṣẹ Èdùmàrè. Gbogbo yín pátápátá ni mo kí o. Ẹ ṣeun ṣeun, ẹ ṣe gbogbo ìgbà mi. N bá ju fídíò, ẹ mọ́ bá mi pín, ẹ mọ́ bá mi like, ìgbà mi ẹ fún mi star. Mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn mi ń lu èbó tí mo kàn sọ fún wọn pé kán lọ bá ń follow YouTube mi, tí wọ́n sì lọ kíákíá, tí wọ́n sì lọ follow ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣeun ṣeun o. Ẹ̀yin ní mọ̀ rí o. Iwájú iwájú lọ̀pá ibi tí gbogbo wa mọ̀ rí sí. Ní gbogbo àwọn tí sì ń bi mí pé link yẹn dà, link YouTube yẹn dà, link yẹn náà wà. Bá ṣe ń sọ̀rọ̀ ẹ rí lókè ń bẹ̀rùn. Ẹ wo ibi tí link wà, link wà ń bẹ̀rùn níbi tí a ti fi sí. Ẹ jẹ́ n wò bóyá mo lè gbé jáde. Ọ̀dà, ẹ jẹ́ n wò bóyá mo lè gbé jáde lẹ́yìn tẹ́ ń béèrè link ti ọ̀dà náà. Ẹ jẹ́ n wò bóyá mo lè fi ibẹ̀ báwọn tẹ́ ń béèrè link YouTube wa. Òun náà la fẹ́ gbé jáde fún yín. Kẹ́rì bá wa subscribe, ẹ rí bá wa subscribe. Ẹ jẹ́ n fi ìta kí gbogbo ayé lè rí, torí wọn mọ̀dí tí Facebook ṣe ń fi pamọ́. Ẹ jẹ́ n fi ìta kí gbogbo ayé lè rí. Ẹ bá follow ẹ, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ lórí ọ̀fẹ́ sí íńtánẹ́ẹ̀tì gidi nílùú èbó. Ó ní mo ti fi ìbẹ̀ǹbẹ̀ bá rí wọn pín ní ẹ̀ nísìn tí YouTube bá, tí Facebook bá gbà ń láàyè, torí èmi náà ni mo ti sọ pé kéèyàn kán mọ́ gbà kéèyàn kankan fi link síbẹ̀ mi, mo sì ń rú òfin. Mo ti fi síbẹ̀ báwọn, ẹ kàn click ẹ̀ láti bẹ̀rù, yóò gbé yín lọ bẹ̀. Ẹ sá lọ subscribe, torí àwọn fídíò kan wà tá a ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n ṣe ń pawó lórí YouTube. Àti ṣe ti Facebook tán, àti parí lórí Facebook. Bá a ṣe ṣe ti YouTube, orí ibẹ̀ láti ṣe, orí YouTube láti ṣe, bá a ṣe ṣe ti YouTube, orí YouTube láti ṣe. Ṣùgbọ́n àánú tá à ń ṣe fáwọn tó wà nínú Nàìjíríà, àwọn èèyàn wa tó wà ní Nàìjíríà, ni pé YouTube máa ń já data, torí ẹ̀ la ṣe fẹ́ dá yín lágara pé kẹrìí mọ owó YouTube. Ṣùgbọ́n Ẹ bá subscribe náà, bẹ́ẹ̀ tí ẹ wo fídíò wa torí data yín, ẹ lọ subscribe. Ṣùgbọ́n fún àwọn tó wà ń lo ìbò, ó di dandan gbé o. Mo pa á láṣẹ gẹ́gẹ́ bí ààrẹ lórí ìkànnì yìí. Mo ń sí ẹni ẹ mo tó pàṣẹ fún yín, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, mo rawọ́ ẹ̀bẹ̀ sí yín ni, ẹ bá ń subscribe. Ó ní mo ti fi síbẹ̀ yẹn, travel and event, rather no, travels and event. Ó ní yes, just type travel and talk. No, travel and talk ọ ok, ìyẹn lẹ ṣe ní rather. Ẹ máa fi s sẹ́yìn travel yẹn, á jẹ́ travels and events. Bẹ́ẹ̀ mo ti fi link yẹn síbẹ̀, mo dẹ̀ ti pin ẹ̀. Ẹ kàn click ẹ̀, yóò gbé yín lọ bẹ̀ directly. Ẹ gbogbo tá à ń ṣe ń bí náà la máa ń ṣe ń bẹ̀, ṣùgbọ́n ìyàtọ̀ díẹ̀díẹ̀ ó mọ̀ wá lẹ́nujọ́ mẹ́ta yìí. Gbogbo yín ni mo kí ọjọ́ ìfìyín lẹ̀kẹ́ rèé gbórílé ibùsùn kẹrìí sùn. Daddy ti ń dúró de àwọn ìyá wa nù lé pé èwo lẹ́jọ́ ẹjọ́ wẹ́wẹ́ tí wà tó Bobby mọ́ ń ròyìn. In fact, Ọlọ́run ló mọ tó ti ṣe tí ó mọ̀ ṣẹlẹ̀ nínú ilé ẹlòmíì tán ni ọkọ Bobby, ìyàwó Bobby, ìyàwó Bobby. Èèyàn mélòó ni daddy ń pè níyàwó Bobby inú ẹ̀yin obìnrin tó wà níbí? Èèyàn mélòó ni daddy ń pè níyàwó Bobby nínú ẹ̀yin obìnrin tó wà níbí? Mo mọ̀ pé yóò ṣẹlẹ̀, yóò mọ̀ ṣẹlẹ̀ pé orí ó tún ti fẹ́ lọ bá Bobby. Ẹlòmíì ní crush fún Bobby débi wípé daddy gan mọ̀ lé wípé ah, crush ìyàwó mi, Bobby ní crush ìyàwó mi. Bẹ́ẹ̀ náà níyàwó tèmi náà lé. Ọjọ́ tí n bá mú Burna Boy, ọjọ́ tí n bá lè mú Burna Boy, Burna Boy ní crush yẹn, ọjọ́ n bá lè mú wọn dá só ẹ̀rú lọ́jọ́ yẹn. Ẹ ṣeun ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ìgbà tí n bá pè yín, tí Facebook bá ti bá ń jíṣẹ́ lẹ́ẹ̀mọ́ wá. Thank you so much. In fact, my husband is sick and tired. Ìyàwó Moving Mountains, ah, daddy, ẹ sì máa wọ́ daddy wá sórí ètò yìí náà. Bó ṣe ṣẹlẹ̀ sí ìyàwó Òsìkáyà Tóyìn náà nìyẹn. Wọ́n máa ń wá sórí program. Àṣẹ daddy náà ń gbọ́ ńgbà kan tó máa ní ìwọ àti Bobby, ìwọ àti Bobby. Bọ́n ṣe máa ń wọ́ daddy àti ọmọ wa lọ́jọ́ yẹn nìyẹn. In fact, mo ríran sí wọn torí lórí ìkànnì ẹ̀ mo sì máa ń ṣe program tá à ń pè ní Wọlé Pàṣọ. A mọ̀ ṣe Wọlé Pàṣọ díẹ̀díẹ̀ náà lórí péjì wa, the other one tí mo la níbí. A máa ṣe Wọlé Pàṣọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan tá a mọ̀ sọ Ìjẹ̀ṣà láwọn tó gbádùn. Àwọn èèyàn ti ń sọ fún mi pé àwọn ń gbádùn program yẹn. Akílódé tí mo kàn stop ẹ̀? Á tún tó bẹ̀rẹ̀, ṣùgbọ́n a lè kó irin méjì àbí irin tó pọ̀ síná lẹ́ẹ̀kan náà ni. Torí ẹ̀ la ṣe ní ká mọ̀ ṣe ní mẹ̀lọmẹ̀lọ. Ẹ ṣé o, ẹ̀yin èèyàn wa. Àjọ dàgbà, àjọ dògbó, àjọ soríire, àjọ débi ògo, débi àṣeyọrí ni, àjọ kọ́wọ́rìn débi gíga. Nítorí ẹ̀ náà la ṣe sọ fún yín pé kò sí follower bí o. Ẹ̀ ń bá tẹ̀lé mi, òjijì lẹ́ ń tẹ̀lé ẹ̀rí èèyàn tẹ̀lé. Follower ò sí bí èmi ò ń ṣe tẹ́ tẹ̀lé. Àjọ ń kọ́wọ́rìn ni, Ọlọ́run la wá jọ ń tẹ̀lé, Ọlọ́run ní darí wa. Àjọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wa, jọ ṣùgbọ́n ara wa ni. Ṣùgbọ́n ká tó wá mọ́ lọ, ẹ̀yin èèyàn náà ní nínú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí o, gbogbo wa la lọ́wọ́ ń bẹ, gbogbo wa la lọ́wọ́ ń bẹ. Bí Nàìjíríà ṣe dà lé ní tí ó ti dojúrú mọ́ wa lọ́wọ́ o, gbogbo wa la lọ́wọ́ ń bẹ. Ìwọ tó jẹ́ citizen náà, ọmọ orílẹ̀-èdè, kí nípa tó ń kó kó lè dáa? Mo rí fọ́nrán kan lẹ́nujọ́ mẹ́ta tí ìyá kan ń na ọmọ ẹ̀ tán ní kó lóṣòó lẹ́nujọ́ mẹ́ta yìí, tán ní ọmọ yẹn délé ló lóun fẹ́ ṣe, wọ́n ká níbi tó ti ń sọ pé òun fẹ́ ṣe yahoo yahoo. Ó lọ bí èèyàn kan pé kókó òun bọ́n ṣe ń ṣe yahoo yahoo. Wọ́n lẹ́ni yẹn wá ń sọ fún un wípé à yóò mọ̀ ná lówó. Ó ní iyekíye tó bá ná òun pé òun ó ṣe é, yóò mọ̀ tún ná léèyàn tó kọ́ kó pààyàn, kò sí tó ná tó yóò ná lẹ́jẹ̀ o. Wọ́n ní ọmọ kékeré tí ò tí ju bí ọmọ ọdún 12 sí 13, wọ́n ní ọmọ yẹn ní gbogbo iyekíye tó bá ná òun, gbogbo tó bá máa ná òun lòun máa ṣe. Ìyá ẹ̀ bá gbọ́, ìyá ẹ̀ bá kiri mọ́. Èmi náà yà ṣàdúrà fún yàrá ẹ̀ jẹun ọmọ yìí o. Ó dáa bẹ́ẹ̀ ṣe kiri mọ́, ṣùgbọ́n ẹ fìfẹ́ fàmọ́ra kẹ́ ẹ ṣàlàyé tó ṣe fún tí ò dáa. Ẹ jọ̀ọ́, ìyẹn la ṣe ń pe ìpè sí gbogbo òbí. Ṣe mọ̀ pé lórí platform ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ní ká ṣèǹdì orúkọ, àlè ṣèǹdì orúkọ. Marriage code nípa ìgbéyàwó, ilé láti kẹsàn-án ròde, ìtumọ̀ ẹ̀nu gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí náà, ìdílé, ẹ̀yìn ìdílé là ń bá sọ. Àwa ò kàn ṣe nídìí wípé kákan mọ́ sọ wípé ẹ mọ́ kọra yín lẹ̀ o, ẹni tó lè ẹ kinní kan. Irọ́ yẹn kọ́ ni a ti sọ yẹn sẹ́yìn, ṣùgbọ́n a rí wípé ká tún gbé gbèsè tó ṣáájú ń tá a lè bá ìdílé sọ ni pé ká mọ́ sọ báyìí ń tó affect ìdílé tí ó gbé ìdílé ga la ṣe mú gbogbo eléyìí mọ́lẹ̀. Ṣe ní rí wa ká mọ́ sọ pé ẹ ìyàwó tó bá fẹ́ fẹ́ràn ọkọ, báyìí ni kò ṣe ṣe, báyìí ni kò ṣe ṣe. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan á mọ̀ sọ, ṣùgbọ́n eléyìí tá a fi mọ kunjú abẹ́ ń kó, torí wọ́n ní tí ilé bá dáa, tọ́ọ̀dẹ̀ bá dáa, ìlú ó dáa, àwùjọ ó dáa. Tá a bá wá ń gbára wa níyànjú, tá a ń fara wa lọ́wọ́ sókè pé kí ìdílé kọ̀ọ̀kan, ìdílé kan là ń fà lọ́wọ́ sókè yìí. Gbogbo ẹ̀yin tẹ́ wà ń bì, ìdílé kan lẹ represent. Mo sì mọ̀ pé à ń kọ́gbọ́n lórí ìkànnì yìí. Pàtí ẹ̀ tí ìsọ̀rọ̀ bífẹ̀ ẹ bẹ́ẹ̀ ṣe lè increase ìfẹ́ láàrin daddy àti mummy, àmọ́ sọ yún ẹ lọ́jọ́ mi ọjọ́ rẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká mú un tó dáa sí i, kágbára wa yànjú. Ìdí nìyí tí mo ṣe ń pè yín sí ìpè iṣẹ́ yá o. Kì í ṣọmọ ogun nìkan ní iṣẹ́ yá fún gbogbo ọmọ Nàìjíríà pátápátá, nílé lóko lẹ́yìn odi. Ẹ̀yin náà ní tẹ́sí o. Ẹ kọ́kọ́ tiẹ̀ bẹ̀rẹ̀ láti ọ̀rọ̀ ẹnu yín. Ẹ yé sọ̀sọ́kúsọ mọ́ sí Nàìjíríà. Ẹ a mọ̀ pé ìjọba ò sí dáa, Ṣùgbọ́n ẹ̀yin náà, ẹ yé sọ ìsọkúsọ àti sọ̀rọ̀ nípa ahọ́n àtẹnu. Ẹ yé sọ̀sọkúsọ mọ́ sí Nàìjíríà, ẹ yé ṣépè fún Nàìjíríà. Níta èpè tí wàá di eré, ó ti di slang ní Nàìjíríà. Ẹ ti gbàgbé pé màláìkà wà, màláìkà ni ó gbé. Béèyàn ṣépè fún yàn, àwọn màláìkà èṣù kan ní ó gbà. Ṣé màláìkà kọ́ làwọn èèyàn? Àwọn ẹ̀mí burúkú èṣù kan ní ó gbé. Bó o bá súre fún yàn, àwọn ẹ̀mí kan náà ní ó gbé. Ọ̀rọ̀ yìí kàn fò gànà báwọn. Àwọn nǹkan ló wà nínú ẹ̀, ló wà nínú ẹ̀mí tó ń gbé káàkiri. Àwọn òjíṣẹ́ pọ̀. Bá a ṣe ń wọ mọ́tò tá à ń lọ láti ibìkan síbìkan, tá à ń lọ bí iṣẹ́, tá à ń padà relé, làwọn náà ń jíṣẹ́ tọ́lọ́run rán wọn nú afẹ́fẹ́. Tó ń lọ láti ibìkan síbìkan, àwọn náà ń wọ mọ́tò nú afẹ́fẹ́. Kì í kàn ṣerú mọ́tò tiwa. Torí ẹ̀ la ṣe ń sọ wípé bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ tẹ́ ẹ bá fẹ́ ó ṣẹ, àwọn ẹ̀mí kan wà tí ń gbé. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ òdì, àwọn kan wà ní àbẹ̀ tán ń gbé. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ rere, àwọn kan wà ní àbẹ̀ tán ń gbé. Bá a bá wá wojú ọ̀run Nàìjíríà, tá a wá jẹ́ pé àwọn tí ẹ̀mí burúkú tí ń gbé ọ̀rọ̀ òdì ló pọ̀ jù ń bẹ̀, nítorí ń tá a fẹnu wa dálẹ̀. Ẹ jẹ́ àṣẹ́ǹjì ẹ jẹ́ àyí padà, ká mọ̀ sọ rere. Ẹ̀rí gbogbo àwọn ẹ̀mí burúkú ní ó kúrò lójú ọ̀run wa, wọ́n kúrò lójú ọ̀run, wọ́n kúrò ní ojú òfurufú wa. Bẹ́ẹ̀ làwọn tá a bá ṣe ń sọ̀rọ̀ gidi, á mọ̀ attract àwọn ẹ̀mí rere. Àwọn yẹn ní wà mọ́ gbẹ́bẹ̀ wa náà rí kí ó dàpọ̀. Atmosphere Nàìjíríà ti sílẹ̀ fún rere báyìí o. Nígbà tá a bá wá ń sọ̀rọ̀ òdì, àwọn atmosphere ẹ̀mí burúkú, àwọn ẹ̀mí burúkú ni ó gba atmosphere yẹn, wọ́n sì máa ń kí àdúrà mọ́lẹ̀ ni. Ẹ jẹ́ á máa sọ̀rọ̀ rere, ẹ jẹ́ àti ibi pẹlẹbẹ mọ́lẹ̀ jẹ. Yóò dáa fún wa o. N ò mọ̀ bóyá ọ̀rọ̀ yìí make meaning létí yín. Mo sáà ń sọ bí ṣe ń wá ni, ṣùgbọ́n èmi náà lọ tún fídíò yìí wò, torí mo máa ń tún ara mi wò kémi náà lè ṣàtúnṣe níbi tí n bá ti mẹ́ẹ̀, tí n bá ti ta sí àgẹ̀rẹ̀. Ó níyàn sí ọlọ́bẹ̀ sí o. Bẹ́ẹ̀ náà ni àwọn tí ń fún mi níròyìn bí àwọn olóòtú mi, torí bẹ́ẹ̀ mi ṣe jẹ́ olóòtú báyìí, mo tún láwọn olóòtú kan. Wọ́n ní America will say God bless America, but kí ni Nàìjíríà ń sọ? Ìbéèrè ńlá n tá fi káde ètò lálẹ́ èrè. America will always say God bless America. Wọ́n yìnbọn bẹ́ẹ̀ o, ọmọ sùkúù wọ́n para wọn o. Lọ́wọ́ ọmọ sùkúù gbébọn nígbà míì, ìbọn bàbá wọn tán lọ para wọn. Ibẹ̀ ni ọkùnrin ti ń fẹ́ ọkùnrin o, ibẹ̀ lobìnrin ti ń fẹ́ obìnrin o, ibẹ̀ ni wọ́n ti ń ṣe sánà ní jù o. Ṣùgbọ́n wọ́n ṣe ń bò ń kẹ́lẹ́. Gbogbo ń tẹ́ gbọ́, gbogbo summary ń tẹ́ gbọ́ lẹ́nu wọn ni wípé God shall bless America. Ẹ̀yin èèyàn wa tẹ́ wà ní ìlú èbó, tẹ́ wà l'Amẹ́ríkà, ebi bẹ́ẹ̀ ṣe mọ́ sọnù, God bless America. Kí là wá ń sọ? Kí là ń sọ nípa ti Nàìjíríà? Kí ló ti sọ nípa Nàìjíríà lẹ́nu? Bẹ́ẹ̀ dé gbogbo lé ìlú èkì í ṣe US nìkan, bẹ́ẹ̀ dé Canada, bẹ́ẹ̀ dé US, bẹ́ẹ̀ dé UK, gbogbo ìlú ní Europe pátápátá, ń táwa ò kà sí Nàìjíríà yẹn tá a mọ̀ sí àsíá, ẹ rí níwájú ilé wọn, oníkálukú wọn. Kì í ṣe ilé ìjọba nìkan lẹ́ẹ̀tì rí, kì í ṣe ọ́fíìsì ìjọba nìkan. Àsíá wọn báyìí ní pẹlẹbẹ pẹlẹbẹ kéékèèké, ó lè mọ́ tóbi, wọ́n fi sójú wíńdò wọn, tátẹ́gùn mọ̀ fẹ́ báyìí, tátẹ́gùn mọ̀ fẹ́ báyìí. Ṣùgbọ́n ẹ̀ lè rásíà Nàìjíríà ńlẹ̀ kankan, àfọjọ́ independence nìkan làmọ́ ń rà á. Bá sì tún ti ṣe independence tán, á tún jùnú. Ìwọ náà ò ṣe rà kan kó o fi sí etí window rẹ, káwọn èèyàn mọ̀ bí ọ pé àṣẹ ní independence ni pé olókàn wù ọ bẹ́ẹ̀ náà ni pé ojoojúmọ́ ní Nàìjíríà ó mọ̀ gbòmìnira. Kó o tiẹ̀ ra kékeré, kó o mọ̀jẹ̀ ojoojọ́ ọdún independence nìkan. Bó sì bí mọ́tò rẹ náà kó o fi sí, bó sẹ́nu ọ̀nà ọ́fíìsì rẹ kó o fi sí. Ìfẹ́ ni ẹja ní sí Nàìjíríà. Ọkàn wa lọ́lọ́run wò. Bí ọkàn wa bá sì ṣe rí lọ́lọ́run ó ṣe dá sọ olórí fún wa o. Bá a ṣe rí lolórí wa ó ṣe rí o. Kò ní jù báyìí lọ, ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n. Ìyá wa Princess Ọdúnládé, bàbá wa Ọ̀yọ́mọdé ní adúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n ti pèrè yín, bóyá yẹn náà lẹ́gbọ́ tẹ̀ ṣe ń bọ̀. Wọ́n ti pèrè yín sí dáadáa, wọ́n lẹ̀ ṣeun ṣeun o. Àwa náà sì ní adúpẹ́ lọ́wọ́ yín. Thank you so much fún gbogbo ìgbà. Yétúndé Ìfẹ́dayọ̀, ẹ jẹ́ ká mọ̀ sọ̀rọ̀ gidi. Bẹ́ẹ̀ ni, God bless Nigeria. God bless you too. I love you always. I see you some other time. Ire láfi pàdé, ire lójú owó rí. Inú mi ti ẹ̀dùn fẹ́ni tó ṣẹ̀ wọlé. Wọ́n fi orí ọ̀fẹ́, wọ́n fi káàdì ètò yìí fún wa. Altar of Mercy C&S Church, gbogbo alámára àánú gbà ọ́, nítorí pé ẹni tó ṣẹ̀ wọlé, Altar of Mercy C&S Church, mo lo wíwọlé wọn, mo lo ìpè wọn láti fi béèrè àánú fún gbogbo àwùjọ tó ń wò mí. Àánú dàpọ̀ mọ́ iṣẹ́, àánú máa dàpọ̀ mọ́ ìrìn àjò yín o, láṣẹ Ọlọ́run ètò ẹ rójú rere àtàánú gbà. Á fi pàdé, ká tó wá pàdé lọ́la. Ìṣẹ̀lẹ̀ láburú ò ní ṣẹlẹ̀ sí kankan nu yín o. Wọn ò ní gbọ́ burú bí búburú sí yín, ẹ sì ní gbọ́ láburú sí mi náà. Ó ti pẹ́ tí mo ti nawọ́, ẹ jẹ́ n tún nawọ́ kí n tún wá sọ̀rọ̀ àṣẹjáde. Mo nawọ́ oríire, ọwọ́ ìbùkún, ọwọ́ àṣeyọrí, ọwọ́ ìdàgbàsókè, ọwọ́ ẹ̀mí gígùn àtàláfíà sí yín o. Ọwọ́ rírí ṣe pé kẹ́ ẹ lọ rí ṣe o. Ẹ ní kú sọ́kọ̀, ẹ ní kú sọ́nà bí ọkọ̀ ilé ìfín. Bí mo ṣe wá nawọ́ kan yìí, mẹ́rin yòókù ní rere ní rere kò mọ̀ bá èmi náà o. Yóò ṣẹ bá a ṣe sọ, ó ti ṣẹ bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀, kò yí padà. Jésù Olúwa wa, àmín. Ó dàárọ̀.